Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàkànríwọ́. Ká sọ̀tàn tó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè, iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nìkan asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé o, ọba ṣẹ̀dá ọ̀run, ọ̀gbàgbà tí ń gbani mú tẹ̀mítẹ̀mí, alágbára lórí ohun gbogbo, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa sọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Tó bá di oṣù keje ọdún tá a mú yìí, 2023 tá a wà yìí, ọjọ́ kẹwàá oṣù keje, ìtàn Yorùbá yóò pé ọdún 13 gbáko lórí Facebook tí ẹ ti ń wò wáyìí. Ọdún 13 ní ìta ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook. A bẹ̀rẹ̀ láti bí títẹ nǹkan láyé àwọn tẹkinófóònù oníkékèké tá a lè fi tẹ nǹkan púpọ̀. Nígbò yá o, a bá débi wípé nígbà WhatsApp dé, a sọ fáwọn èèyàn, èyí tẹ́ bá fẹ́ ọ́díò, à ń ṣe lábẹ́lé. Àwọn tá a ní lórí Facebook, á fún wọn pé ó dá ọkẹ́ tẹ̀ tó lè máa gbọ́ àwọn àtàtà à ń sọ yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Facebook fúnra ẹ̀ bẹ̀rẹ̀ ọ́díò àti fídíò lòdì wípé wọ́n bá wa sọ di tẹlifíṣàn tá a fi ń wò wá live and direct. Tí a bá gbàgbé, nígbà tá a bẹ̀rẹ̀ sí lọ káàkiri, lẹ́yìn ọdún kẹfà tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ọdún 2016, a bẹ̀rẹ̀ ní 2010, ńlá lọ ṣe iṣẹ́ nípa igi ńlá ní Amẹ́rì.
Ní ilẹ̀ Ìwó. Igi ńlá tá a lọ ṣiṣẹ́ lé lórí, ó jẹ́ èyí tó ṣe wípé ìtẹ́wọ́gbà ńlá ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá nígbà náà. Ó jẹ́ ìtẹ́wọ́gbà ńlá fún gbogbo ọmọ Yorùbá nígbà náà. Léyìí tó ṣe wípé iṣẹ́ yìí náà ni wọ́n fi mọ̀ wá ní ilé àti ní òkè òkun jù. Nígbà tá a lọ sọ pé igi ńlá yìí, ọdún 9 lèmi sì fi ṣe ìwádìí ká tiẹ̀ tó lè mọ ibi tí igi ńlá wà ní tààràtààrà, ká tó lè mọ ibi tí igi ńlá wà ní tààràtààrà nígbà náà, ká tó lè mọ ibi tí igi ńlá wà ní tààràtààrà. Ilé a fi ń dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run torí wípé àwa yìí ṣe àná lórí afẹ́fẹ́. Ọjọ́ àbókí wa ti pẹ́, ọjọ́ wa ti pẹ́ níbi ká gbóhùn sí afẹ́fẹ́, níbi ká gbóhùn sí afẹ́fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ làwa sì tún tẹ̀lé. Nígbà tí màá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, mo jókòó, mo wo èèyàn mẹ́ta. Ẹni àkọ́kọ́, òun náà ni bàbá mi Kọ́lá Olóòtú nìbàdàn, Mọ́gàjílé Adésún nìbàdàn, bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Mo wo ètò wọn pé ètò kan ní bàbá yìí ń ṣe, wọn ò mú àmúlùmọ́là, ó ń ṣẹlẹ̀ ń kẹjọ, ìlànà kan náà wọ́n sì ń tẹ̀lé. Níbi tọ́pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹlòmíì, ká gbọ́ nìbàdàn, ká gbọ́ lẹ́kọ̀ọ́, ká gbọ́ nígbà nìbàdàn nìkan gan, bó ṣe bẹ́ẹ̀ bá gbóhùn ẹ̀ ń bì, ẹ gbóhùn ẹ̀ ń bì, ẹlòmíì á máa ṣètò márùn-ún lọ́sẹ̀ síbẹ̀ náà ńkọ́, ẹyọ kan rẹ̀ márààrún rẹ̀ náà tó kàn ti bàbá. Ẹnì kejì tí mo wò ní Kọ́lá Olóòtú, Kọ́lá Ọláwuyì. Mo wo ìlànà tí Kọ́lá Ọláwuyì fi ń gbé ọ̀rọ̀ rẹ̀ jáde wípé tí gbogbo ayé bá ti gbọ́ àti ìlú ní orin tí ń lùlù tí ń lù sí ni àtohùn bó ti Kọ́lá Ọláwuyì ní. Mo sì wo bí ṣe ń ṣe ètò. Ẹnì kẹta náà ni bàbá mi Ọlálọmí Àmọ̀lé. Mo wo èdè, ìsọ̀rọ̀, ìtú èdè àti làákàyè tí wọ́n fi ń gbé ètò kalẹ̀. Mo wá pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀, mo wá jókòó, mo wá mú nínú ìlànà àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀dà ta ni mo fẹ́ wọlé sí jù? Mo wá wọlé sí ti bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, ọmọ ẹyẹ mọ̀mí sásá lóje ilé. Mo wá mú ìlànà tiwọn pé tiwọn yìí ni màá lò, tiwọn yìí ni màá lò. Wọ́n dà pé kíní iná ẹ̀ pé náà títí ń lọ rẹ̀ pé tiwọn yìí ni ń lò. Nígbà mo wá bẹ̀rẹ̀, Ọlọ́run sì bá wa fi àlùbáríkà, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí i. Nígbà tá a bẹ̀rẹ̀ nígbà náà, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òpìtàn, ìgbà táwa náà bẹ̀rẹ̀, eré làwa pè é. Iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni mo fi bẹ̀rẹ̀, tá a mọ̀ pé Ọlọ́run lè bá wa sọ di ní ńlá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe àtìlẹ́yìn fún wa, àwọn tó kọ́kọ́ rí wa, àwọn tó kọ́kọ́ dá wa mọ̀, àwọn tó gbárùkù tì wá. Tẹ́ rí wípé ẹ mọ̀ pé téèyàn ò mú níṣẹ́ tí àti ẹ̀ mọ̀ yí pé bóyá ó lè di ọlá, ìtàn lè dọ́lá, ìtàn lè dọ́là. Mo kàn ń ṣe bọ́lọ̀ ń ṣe rán mi ni. Ìjọ tí n bá ti rówó, nǹkan tó, mo fẹ́ lọ ìlú báyìí, ìlú tí ìmọ̀ yẹn rí bẹ́ẹ̀ o. Tí má kàn ti gbókọ̀ ìlú kan, ẹ̀yà nǹkan wọkọ̀ ní bá lọ bẹ̀, ní bá máa ṣiṣẹ́ ìwádìí, ní bá dé ìlú kan yín rí yàn. Ọ̀pọ̀lọpọ̀ yín wà bóyá tí a bá parí ètò, àwọn fọ́tò kan nígbà bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri, àwọn fọ́tò tí mo yà ní Ilé Ifẹ̀ ní 2005, ní ọdún, mo rò pé 2005, yóò ti máa lọ bí ọdún 18 sẹ́yìn, 18 years tí mo yà nígbà tá à ń ṣiṣẹ́ ìwádìí káàkiri àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú. Wọ́n dà pé aṣọ Man U ni mo wọ̀ nígbà yẹn. Àtorí gbà mo fẹ́ràn Man U gan o, jẹ́sí náà ni o, mi ò lè fi ṣeré. Kódà aṣọ jẹ́sí Man U nígbà náà, wọ́n fẹ́ lè má jẹ́ kí n ní aṣọ míì tí mò ń wọ̀ mọ́.
Pé mo fẹ́ràn Man U gidi gan. Kò sì sí tó jẹ́ kí Man U wù mí gbà náà. Rooney ni. Ìgbà náà Ronaldo ń bẹ o. Tí ìbá wo bọ́ọ̀, tí bá béèrè pé sáà go, ṣé Rooney go? Bá ti ní Rooney go, inú mi ti dùn. Rooney ni, torí pé tá a bá sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù, gbogbo èèyàn mọ̀ pé Rooney mọ bọ́ọ̀ gbá. Táwọn eléyìí bá ju páàsì, ibi tí ń lọ ní ń lọ. À ń ṣiṣẹ́ àwọn ìwádìí báyẹn. A bẹ̀rẹ̀ lémi nìkan sọ tí ò sẹ́ni kankan tó ṣe yí pé bóyá ó tiẹ̀ ẹja wo ibi tó wà. Àwọn ẹbí nígbà náà wọ́n kàwá kó níranù, ìyàwó ó kàwá kó níranù, ìyàwó lọ, ọmọ lọ, torí pé ẹ mọ iṣẹ́ ìwádìí ní mo fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Àwọn pàwátì, ọmọ pàwátì ṣe mọ̀ nígbà pé tí n bá ti rí báyìí, orí iṣẹ́ ìwádìí náà ni màá tó lọ. Ilé bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí ní ọ̀tọ̀ ní tẹ́ ń sọ fún wa. Ń lọ, ń sì gbogbo ẹ̀. À ń bá bọ̀ títí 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 tí àti jẹ àti mú wá le. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá tó bí mi sọ kí bàbá mi tó kú ní 2010, ìbámu ti níṣòro púpọ̀ á bàbá tó bí mi ń bẹ láyé ni. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, àmọ́ ọdún tí mo wo orí Facebook gangan ni mo sọ. Torí bàbá tó bí mi súre fún mi lórí iṣẹ́ yìí. Nígbà táwọn náà gbà ó ló ṣe mọ́ tó báyìí. Bàbá mi kú nínú ìparí oṣù kínní 2010. Mo open ìtàn Yorùbá ní July 10, ọjọ́ kẹwàá oṣù keje 2010. Níta tí ń ṣe tẹ́lẹ̀ ni lẹ́yìn oṣù keje tí bàbá pé lẹ́yìn oṣù kẹfà tí bàbá mi kú ni mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook. Ṣùgbọ́n a ti ń ṣàwọn ìwádìí lóríṣiríṣi tó ṣe pé a ti yọ àlọ́ kúrò nínú ìtàn, ó nira. Àmọ́ gbọ́yà tá a bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀. Ìjọ mo sọ ìtàn Ìbàdàn lójú bàbá tó bí mi, bàbá mi ti gbà pé òun fi ìtàn lẹ̀ lóòótọ́, òun bí tàn. Ṣùgbọ́n bí bàbá mi wá ń bẹ láyé gbogbo àti mo fi bẹ̀rẹ̀, kò bá má ti nira. Torí pé àti èmi gan fúnra mi àti ìyàwó àtọmọ bàbá tó bí mi ìní ń bọ́ wọn, ní ìjọ ń bọ́ wa. Torí àáfàá ni bàbá wa lọ́dọ̀ àwọn onímọ̀ dẹ̀ni nínú ṣẹ̀ríà Islam tálùkùránì sọ ni pé tọmọ bá sì wà ní under 40 years, lábẹ́ 40 ọdún, ó sì tún máa gbọ́ bùkátà lé, kódà kó lówó, ó máa gbọ́ bùkátà lé lórí. Gbígbà tí mo fi wà lẹ́kọ̀ọ́ ní ọkàn mi balẹ̀ pé mo ní bàbá fi ọmọ lẹ̀ fún àwọn ọmọ lọ school ní nursery school ní ẹ bá ní àwọn ọmọ sanwó iléèwé bàbá ní nígbà pé àmọ́lẹ́mí gan gbowó oúnjẹ ká tó wá sọ ìyàwó àtọmọ. Nígbà èmi gan ojúlówó ọmọ ń gbowó oúnjẹ ká tó wá sọ ìyàwó àtọmọ títí lọ́dún 2010 tí bàbá wa jáde láyé. Ó kù ọdún bíi 2, bàbá ò tí ní ability mọ́. Torí nígbà tó kù bí ọdún 2, Ọlọ́run ní kí ogbó ojú ló ṣẹlẹ̀ sí bàbá wa. Ṣùgbọ́n mo ti ń mọ̀ ẹ̀wà ní oúnjẹ àjẹsùn. Sẹ̀ǹpẹ́ tẹ̀yàn bá rí onírànlọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó tún wá jẹ́ òbí èèyàn, ṣẹ̀pẹ́ àwọn àgbàlagbà sì máa ń lójú inú. Tó tí bàbá wa pè mí, tí wọ́n wá sọ̀rọ̀ fún mi lèmi ka àwọn kan, mo mọ̀ pé sẹ́tọ́ lọ́ọ́ rán mi nìyẹn. Pé lóòótọ́ kò wù mí, àmọ́ sẹ́tọ́ lọ́ọ́ rán mi nìyẹn. Torí iṣẹ́ ìwádìí ìtàn yìí kò wù mí rárá rárá láti bí kẹ́kẹ́ pín. Ṣùgbọ́n iṣẹ́ tó lọ rán èèyàn ni. Àwa ń bá bọ̀ bẹ́ẹ̀, à ń bá bọ̀ bẹ́ẹ̀, kò sólùrànlọ́wọ́ mọ́. Aya lọ, ọmọ lọ, ókè mi nìkan só débi pé ńgbà tí kì í bá ṣe pé Islam tó ti yé mi, mo fẹ́ lè para mi gbà náà. Kọ́mọ̀sẹ́ nìkan yẹ̀yẹ́ ọwọ́ á pọ̀ ládùúgbò, yẹ̀yẹ́ ó pọ̀. Ojú tó lè mi kan náà tẹ́ ń wò, Hasan Taiwo Abbas kan náà ni. Òun ni last born bàbá tó bí mi lọ́mọ. Ìbejì ni wọ́n. Kẹ́hìndé rẹ̀ ṣe ìgbéyàwó lóṣù tó lọ. Ó ní àwọn méjèèjì ní àbígbẹ̀yìn bàbá tó bí mi lọ́mọ, òpin ọmọ. Èmi nọ́mbà 11 nínú àwọn ọmọ tó dàgbà tá a gbáyé ni o, pé ìkọkànlá lèmi wà. Bàbá wa sì tún ní gan ọmọ da bàbá wa láàmú tó dórí ẹ̀gbọ́n wa àgbà Justice Moshood Abbas adájọ́, òun gan ọmọ ọmọ ló yẹ kó jẹ́.
Torí gẹ́gẹ́ bí ẹni tí ò rújú ni pé bàbá wa ti wọ 50 years wọ́n tó máa bímọ. Tí ó bá lè gan, bàbá ti wọ 50 years, ọmọ da bàbá wa láàmú. Bàbá wa sọ̀rọ̀ débi wípé nígbà bàbá àwọn fẹ́ kú gbódò bàbá àwọn wá ní pé, "Ah, Sufianu, ah, ọmọ mi Àkànmú, mi ì fojú rí ọmọ rẹ, ṣùgbọ́n ó gbóúnjẹ rí ọmọ sá." A sì jẹ́ 18, bàbá sì tọ́ wa dáadáa. A ní dókítọ̀, a ní lọ́ọ̀yà, a ní adájọ́, kódà adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ni. Alọ́lọ́pàá tó ṣe wípé ọba lórí DPO, aláwọn èèyàn ńláńlá lábà wọn, ní ẹnjìníà láwọn ẹgbẹ́ lábúròdù. Ṣùgbọ́n lójú wọn gbà náà, kì í ṣe pé bóyá wọn ò nífẹ̀ẹ́ mi, ìrégbè kí lílé ìrédè rẹ̀ tó ń ṣe yìí, ẹ lọ kí ọkọ̀tà kí ni ọ̀dà àdá tó ń ṣe. Ẹ mọ̀, mo wá pe ojú tó lé gbà náà, èmi ò tiẹ̀ mọ̀. Nípa máa practice, ìmọ̀ kéwì, ìmọ̀ ṣe, ìmọ̀ fi bí ewì sọ pé ọ̀nà wo mo fẹ́ gbé gbàgbẹ́ láti wá network gbé bó la fẹ́ gbé kinní kalẹ̀. Máa ní ojú tó lé, máa ní kò tí ì dojú tó lé, mo ní Táyé, Táyé, Táyé lèmi sì máa ń pe Hasan Táíwò ojú tó lé Táyé. Sórí tí mò ń ṣe yìí o, ẹ lè má mọ rírì rẹ o, mo lè wà láyé o, mo sì lè má sí láyé o. Kíní ń bọ̀ wá tàn kárí gbogbo ayé, mo fẹ́ ká aṣọ lójú ayé, yóò sì dọ́là, yóò dọ́là, yóò sì gbòòrò. Ó ní pàpà sọ ẹ bá lọ wójọ́ tí mò ń gba àwọ́ọ̀dù tẹ́ fún alátò orílẹ̀-èdè Amẹ́ríkà. Èmi gan ti wá tó gbàgbé tó náà tó wá rán mi létí ńgbà yẹn tí n bá wà lágbàlá. Ẹ̀rí gbogbo àti mo wà ní kíní àgbàlá láti máa ń ṣe ètò, tójò bá ń rọ̀ ẹ̀rí àìsàn máa kó kíní kù ní àgbàlá la máa ń lò. La fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wípé èèyàn tiẹ̀ kọ́kọ́ wá kí mi pé ọ̀kàrẹ̀ o, Alhaji Ahmed Ààrẹ Asubi Arọmọ Ààrẹ Látòsà mi lè gbàgbé bóyá 2004, 2004 sí 2003 ìní ìgbà yẹn yóò ti máa tó bí ọdún 10 pé òun gbọ́ gbogbo ìtàn tí mo máa ń kọ. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti sọ̀tà Ààrẹ Látòsà wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pọ̀n. Sẹ́wọ̀n tá a bá sàtìrí yẹn pé yẹn já lágbára, àárò pé tọ́tọ́ wọn bí inú ẹ̀ lọ́dà lágbára, wọ́n bá pọ́n Látòsà, ẹ̀ tó bá jẹsẹ̀ mẹ́lẹ̀ yóò fò, tó bá àmì Látòsà wo Látòsà yìí sì jagunjagun láti ilẹ̀ akọ̀pẹ́dẹ́mu akọ̀pẹ́dẹ́mu lọ́ba débàdàn, Ọlọ́run ló sọjà lágbára. Torí pé àrùn kan nìbàdàn ni pé Ìbàdàn yìí bá ní sọ̀rọ̀ àìlọ́sógun. Gbogbo àwọn tí Ààrẹ Látòsà wa ń tẹ mú fún tẹ́ ń bẹ lórí ẹsìn bàbá o, ẹgbà o, ẹgbà á kan, gbogbo wọn Látòsà àpà wá do lórí lé lórí kádàrá. Ìtàn Ààrẹ Látòsà ń bọ̀, ṣùgbọ́n mo ti ṣàdéhùn wàláì, mo tún pe wàláì, mo tún pe fọlọ́run búra, ìyìn ní sọ ìtàn Ààrẹ Látòsà àyàfi táwọn ọmọ Látòsà bá sponsor rẹ̀, torí ìtàn tó gùn ni. Ìtàn Ààrẹ Látòsà yóò fẹ́ tó episode 30 sí 35. Tówó yín bá dẹ̀ dín ní ₦5 million, wàláì mi nígbà ìran Látòsà lówó wọn lọ́lá, wọ́n kù ńlé, wọ́n kù ń ta ilé. Kódà ìní pé àwọn ẹbí mo ṣe máa ń pa àwọn fáǹsì mi pé ẹjọ́ o, mo fẹ́ sọ ìtàn. Ẹ̀rí pé mo ti sọ, mo ti ń sọ láti ọdún 4 sẹ́yìn, eré wọn pè kọ́yà máa wà bẹ́ẹ̀. Èyí tí mo ṣe ta lọ fojú òrì Látòsà ta sì pariwo lórí ẹ̀, mo lè ṣe yún ogún gbogbo wa ni. Ṣùgbọ́n pé sọ ìtàn Ààrẹ Látòsà bí mílíọ̀nù 5 ọ̀bà pé, torí ẹ lówó ẹ lọ́lá, ọlá rẹ bí ọlá rẹ ọlá òsì tán lónìí. Alhaji Ahmed ló wá wá ńgbà náà tó ṣe kóríyá fún mi títí títí tí nígbà ọ̀yá tí mo wá gbé kinní igi ńlá l'Abíọ́dún Akéré wá pè mí láti orílẹ̀-èdè United Kingdom, ló wá link mi mọ́ Inspiration FM. Nígbà tá a lọ ń gbà náà, èmi tí mi ò ṣètò rí lórí rédíò ní 2006, 2006, ẹ̀pẹ́ àti ń popular lórí online kíní gílà náà, ó ti jẹ́ káwọn èèyàn tó ń mọ̀ wá yàtọ̀ sí pàǹkọ́ nígbà yẹn. Nígbà náà kì í ṣe live video, à ń record ẹ̀ yín kẹ̀dọ̀ fúnra mi náà ni màá kẹ̀dọ̀ gbọ́n ọ̀rá ṣe editing bọ́lọ̀ ṣe fún mi ní làákàyè mọ́ ń gbé bẹ́ẹ̀. Àbá bẹ̀rẹ̀ wọ́n bá lọ nígbà mo dé Inspiration FM nìbàdàn, nígbà yẹn lọ́sùn tó kún nìbàdàn, wọ́n bá ní kí n lọ wá sponsorship wà ní kí ní jẹ́ bẹ́ẹ̀ ní. Àní ìṣètò lórí rédíò ìta lọ́mọ mi, èmi téèyàn bá gbọ́ ilá àsọpá fẹ́ polówó ọjà lé lórí. Mo ní ẹ̀yìn òkà, mo lẹ́lẹ́kejì òpìtàn lèmi kí n máa wá wá ìpolówó ọjà kí ní o iná lọ́nà ṣẹ̀ṣẹ̀ lòdì.
Gbogbo rédíò program tí mò ń ṣe, wọn èlò polówó lórí rẹ̀. Àwọn ilé iṣẹ́ tá a bá sì ṣe, wọ́n ó tó máa bẹ̀rù bá ti kẹ́ tí ìbá wá lọ́sẹ̀ kan báyìí, ẹ̀rọ ọmọ bà wọ́n ni. Ẹ wo ìgbà tá a lọ sí Àràǹdùn lọlẹ̀ gbòònà sí gbogbo ẹ̀ ìlà lọ́sẹ̀ tó lọ lọ́hùn àtijọ́ jímẹ̀lẹ̀ tí ì lè lọ, pípé ti bẹ̀rẹ̀ sí ní pọ̀, wọ́n rò pé bóyá ló ti fẹ́ kú òru. Mo bá lọ kọ̀pẹ́ ni mo bá rí kọ̀ọ̀kan lẹ́yìn bí oṣù bíi 6, ó sì lè má tó bẹ́ẹ̀, ní ọdún 2006 yẹn náà ni kọ́ yẹn bá wọlé. 2016, ẹ̀fọ́ríjì mi, 2016, ẹ ǹlẹ́ o, 2016, orúkọ mi ni Engineer Ọláolú George láti Inspiration FM mo ti ń pè yìí. A máa ń wètò yín lórí Facebook ni. A rò bẹ́ẹ̀ ní bá wa ṣiṣẹ́ nílé iṣẹ́ wa. Ilé iṣẹ́ ìbòjẹ́ tó pé Inspiration. Mo ti wá bẹ́ẹ̀ rí i, ẹni pé ká lọ máa wá ẹran onígbọ̀wọ́ wá. Kò sí wàhálà, ẹ wá, ẹ padà wá kẹrin. Nígbà mo lọ, mo wá rí Ọlásùnmádé Àkànó, ọmọ Ìbàdàn ní Mòdì Ajé ní nìbàdàn. Aṣáàjọ sọ̀rọ̀ nígbà bẹ́ẹ̀ báyìí mo ti wá rí tẹ́lẹ̀. Àwọn àgbà bákan ní Engineer Isaac Ọlápàdé. Gbogbo ibikíbi tí bàbá bá wà, Ọlọ́run máa lékún ọlá rẹ̀. Ìpínlẹ̀ Èkó bàbá wà bẹ́ẹ̀, ọmọ ìlú Ẹdẹ ni, torí mo ti lọ bá wọn rí ní Òṣogbo. Ọmọ Ẹdẹ ni bàbá Engineer Isaac Ọlápàdé, olókọ mi náà ni. Torí àwọn tó bá mọ̀ dáadáa, wọ́n ti sọ pé Isaac ni Muslim name mi. Àwọn wọn sáà ṣètò la fi wọlé. Ètò kan tí mo kọ́kọ́ ṣe ní ọjọ́ náà ní 2016, gbogbo Ìbàdàn mìtì títì ní débi wípé a sì gba bí mo ṣe ń sọ̀kalẹ̀ tí mo kàn fi fóònù nọ́mbà mẹ́ta ìpèjà gbádùn. Mo gbà pé dùrúnjọ́ náà ni pé mo ká àlọ́ pé àlọ́ ìtàn lélẹ́yìí. À ń sọ gbogbo eléyìí ká bàa lè mọ bá a ṣe bẹ̀rẹ̀ láti bí ọdún 13 sẹ́yìn tá a sì ń ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn. À á lọ káàkiri, à ní gbowó lọ́wọ́ àwọn èèyàn, à á ṣe gbá. Ẹ̀mí ọmọ pé ẹ̀ tẹ̀ máa ń gbowó, tèmi mọ̀ pé tí èèyàn bá ní passion fún tó wù mí, ẹ̀ pé kò wù mí láti ilẹ̀ rárá tẹ́lẹ̀ ní gẹ́gẹ́ bí iṣẹ́, àmọ́ gbòó yọ wá wù mí, mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe wípé màá kọ́kọ́ gba owó pé ah, wá lọ bá wa ṣèwádìí nípa àtàn pé yọ ọ̀kan sanwó fún mi. Ìjọ yẹn mo gbé kinní wá sórí rédíò Kàkàkí Ìbàdàn, Kàkàkí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ló wá fún mi ní nọ́mbà Mọ́gàjí Akéré, Alhaji Moshood Gbọ́lágadé Akéré, bàbá tẹ sọjọ́ òbí lọ́wọ́, igba ọdún ọdún kan ní àkànnàmọ̀gbò kì í pọ́dún jẹ. Àwa pàdé lọ́mọ àjòrò sùn nìbàdàn. Àwọn wá asáwọn àjọsọ wá ní àwọn fẹ́ kí báwọn ṣèwádìí nípa ìtàn àwọn Balógun Béyìí Òkú Akéré nǹkan kan, pé àwọn gbọ́ pé Ìgbẹ́tì àti Fìdítì pàlà àwọn láwọn èèyàn ní Fìdítì, Ìgbẹ́tì kankan. Wọ́n bá ní èló ni káwọn ò mú wá. Èmi tí bá dẹ̀ ti gbọ́ pé torí tí mẹ́sàn bá ti gbọ́ pé yìí lọ kí sàtún lọ ṣèwádìí nípa ìlú kan, mo lè mi gbowó. Mọ́gàjí Akéré bá yarí, no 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 no, báwo ló sì máa ṣiṣẹ́ kò ní gbowó? Ẹ̀wà pé kò láwọn sí wà á, adékòó sì máa ń náwó. Gbàní fún mi lákàntì ẹ, ojú ẹsẹ̀ wọ́n sẹ́ni ₦25,000 sákàntì mi. Owó tá a kọ́kọ́ gbà ní bọ́nà sí làmì. Ṣùgbọ́n Alhaji Ahmed Ààrẹ, nígbà tí wọ́n á gbọ́ pé mo ti bẹ̀rẹ̀ ètò lórí rédíò, wọ́n wá ní àwọn èèyàn mẹ́ta kan bẹ táwọn ò mú mi mọ̀. Mẹ́fì wá mú mi kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá mi, Ọ̀túnba Mọ́sọ̀bá Alájí Abímbọ́lá Davis. Nígbà tá a débẹ̀, ṣẹ́sì mọ̀ pé Ìbàdàn ni wọ́n, èmi ò tí ì mọ̀ nígbà yẹn pé bàbá gan wọ́n tiẹ̀ tó jẹ́ fún mi bá a tó kára. Àbá èmi bá bá sá àṣẹ àwọn ju ọ̀rọ̀ sí mi ni mo bá bẹ̀rẹ̀ sí ní jábọ̀. Ẹ mọ̀ ìtàn ti gùn mí, èmi bá ń jábọ̀, mo bá ń jábọ̀. Bàbá náà yá gbà nọ́mbà mi mẹ́tẹ̀ẹ̀ta ni. Ó ní pé mo dákẹ́ mọ́ owó ìlú gbàgbé ọjọ́ náà. Mọ́kànlẹ̀kùn tó fi máa wọlé mi o. Bàbá ìwà dúró tì mí.
Ni wọ́n á ń tọ́ mi sọ́nà pé gbogbo rédíò tó bá ti ṣiṣẹ́, má jẹ́ wọ́n sọ di staff wọn o, freelance ni wọ́n máa ṣe. Mind you, Lájì, tí wọn ò bá fún ọ lówó, má jẹ́ kó dùn ọ. Ìwọ gangan fúnra rẹ igi owó ni ọ táwọn kan ó tún máa jẹ lára rẹ. Bàbá sàbá bọ̀, bàbá yìí dúró tì mí. Ṣùgbọ́n ní Inspiration FM, kí ni wọ́n fi san? Ibi ni. Ẹni tó ní ilé iṣẹ́ dáa, ṣùgbọ́n àwọn tó kó bẹ́ẹ̀, àwọn èèyàn bú ni. Wọ́n tó múnú àwọn Yíbò, wọ́n fi Yíbò sí adarí lólu iléeṣẹ́ wọn tí ń bẹ lẹ́kọ̀ọ́. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Nígbà tí wọ́n ṣe nǹkan, wọ́n yí ètò mi padà. Ìtàn tó ṣe pé alẹ́ là ń ṣe, wọ́n gbé sọ́sàn. Mo bínú pé mi ò sí mọ́, mo bínú lọ. Ìjọ́ kejì báyìí ní Ọ̀túnba Abímbọ́lá David ti pé bàbá wa yìí tí lọ́wọ́ wà lára àwọn kinní tó ní Peters FM nìbàdàn, Odùmákin bàbá kọ́lọ́ba àforíjì wọn. Mo kúrò ní Inspiration báyìí, ìjọ́ kejì náà gbóhùn mi lórí afẹ́fẹ́ ń bẹ̀ pé nìbàdàn iṣẹ́ àfi tá a bá fẹ́ tẹ̀ Ìbàdàn tá à ní tẹ̀, ẹ̀bẹ̀ wá pọ̀. Nígbà ẹ̀bẹ̀ pọ̀, wọ́n rán aṣojú wá láti Èkó, ẹni tó ní ilé iṣẹ́ gbọ́ ni wọ́n dá mi padà. Èmi dẹ̀ ti wà ní Peters FM tí mo ti bẹ̀rẹ̀, mo ti ṣe program àkọ́kọ́. Nígbà ẹ̀bẹ̀ pọ̀ lójú àwọn èèyàn tí ọba mọ tó ṣẹlẹ̀ kọ́mọ́dì, torí mi ti sọ fún wọn yí pé ẹ wá bẹ́ẹ̀ bá tèmi ni wípé ní tẹ́ bá fẹ́ ṣe lórí ètò mi, ẹ jẹ́ ẹ mọ̀. À ní MOU ńgbà náà, ṣùgbọ́n èmi nígbàgbọ́ nínú pé nígbà tẹ́tí mi ò di, tí làákàyè mi ò sì kú, tá a bá jọ sọ agbọ́dọ̀ jọ tẹ̀ ládéhùn. Nígbà ẹ̀bẹ̀ pọ̀ ọ̀dà mi lè dọ́wọ́ wú o, ẹ̀já dọ́dọ̀ Ọ̀túnba Abímbọ́lá Davis, àbá kó sínú mọ́tò. Wọ́n yàn yàn ẹni tí wọ́n wá kọ́ wá acting GM nígbà náà látẹ̀kọ̀ bá ti débẹ̀, wọ́n jọ sọ̀rọ̀. Ọ̀túnba láwọn ń wò yìí pé àti bá ọ̀gá yín gan tó nílé iṣẹ́ sọ̀rọ̀ kì í ṣe tó nira. Kò sí ilé pásítọ̀ rẹ̀, kò sí ilé méjì tó ń sùn bàdàn, ilé méjì pé ló lè sùn bàdàn, tí ò bá sùn lé mi yóò sùn lé lágbájá. Nígbà wọn àwọn náà wá rí i pé nígbà táwọn náà ti àkọ́ débi tá a lọ, wọ́n mọ̀ yí pé ẹ̀ táwọn wá bá ayé ni. Ẹ̀bẹ̀ pọ̀, a dẹ̀ ṣe MOU. Mo wá padà nínú MOU, àwọn ọmọ fún mi ní iye owó báyìí, tá a bá mú polówó wá, tá a bá ṣe gbogbo ẹ̀. Àmọ́ wọ́n tó jàǹbá àdéhùn, jíjàǹbá àdéhùn tí wọ́n ti wá jàǹbá àdéhùn, wọ́n kàn tó gbé dìde nìkan wá látẹ̀kọ́ ni. Èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gé ètò wákàtí kan gan tí ò tó lórí ètò. Tẹ bá sì nígbà tí wọ́n bá ṣètò báyìí, bí kọ̀ǹpútà lẹ́rò pé ń sọ̀rọ̀, mo máa ń fast gan ni, torí pé ìtẹ́ pọ̀, kì í ṣe ìtẹ́ àlefẹ́. Nígbà bá ní bàbá kan ó bá gbogbo ìgbésí ayé rẹ̀ bọ̀, ó wá lo 80 years, ó lo 90 years láyé, ó sì tún wá jọba àbọ́já lágbára. Á wà láfi wákàtí kan sọ ìtàn rẹ̀. Èmi mo wá yí lànà padà pé ìtàn yìí ó gùn, ìwù ti gbòǹgbò ti gbòǹgbò. Tẹ́ bá ló fi gbá mu mi, ibi tẹ́ ti nígbà tó fi mu mi, mo fẹ́ mọ bẹ̀. Gbogbo tó bá rọ̀ mọ́ ni mo fẹ́ sọ. Ni mo ṣe wá kúrò ńgbà náà. Mo ti ẹ̀ gbé wọn lọ sílé ẹjọ́ débi wípé lọ́ọ̀yà kọ̀wé sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbọ̀ ya táyé méjìlá dẹ̀ ní ojú tó ní táyé ni òun náà tó ní táyé tó jù lọ, táyé àgbà yẹn wá pè mí pé à Lájì, ẹ má bá wọn ṣẹjọ́, ibi táyà ń lọ jìnnà sí gbogbo èèyàn, pé pátápẹ́tẹ́ bá ṣẹjọ́ kí wọ́n ló fún yín ní 10 million, 5 million, ẹ negotiate nǹkan kan gbẹ gbàgbé. Mo ti ní kí lọ́yọ̀ gbàgbé ẹ̀ nìyẹn. Wàá bẹ̀rẹ̀, wọ́n lọ sí Ray Power nìbàdàn. Ìgbà náà ẹnjìnìà Ọlápàdé àti ẹnjìnìà George àwọn ti kúrò, wọ́n wà lára àwọn tí wọ́n jọ sí Sobi FM nìbàdàn, torí pé ẹni tó kọ́kọ́, ẹni tó producer mi gangan, Dr. Samuel Gbèsàbí ni ló wà ní Fresh FM lọ́dọ̀ Ayéfẹ́lẹ́ báyìí. Àmọ́ wọn wá sílé. Ṣẹ́gun Adéníjì òun jẹ́ ọ̀gá, ó senior Dr. Gbèsàbí ló wá produce mi, torí pé lára ètò Gbèsàbí iná ti yọ wákàtí kan lọ́jọ́ Thursday. Gbèsàbí ó bẹ̀rẹ̀ ètò ní aago 9, ó di aago 12 kó tó parí. Lọ́wọ́ lọ́dà kí n máa bẹ̀rẹ̀ ní aago 9, kí mi ò parí láago 12, kó o máa lu wákàtí 2 yòókù.
Ṣẹ́gun Adéníjì náà ti wá kúrò, òun ló wá ni wọ́n jọ sí oní GM ní Sobi FM. Èmi sì ti mọ Jabulani, ọ̀rẹ́ ni Jabulani àti Gbèsàbí. Ìjọ tí Jabulani wá sí Ìbàdàn tí wọ́n fẹ́ lọ sílé Olúbàdàn, èmi ni mo mú lọ sílé Olúbàdàn. Kì í ṣe pé èmi náà tí mọ bàbá wa kábíyèsí Olúbàdàn bẹ́ẹ̀ ni ìjọ tèmi náà mọ bàbá tí ń lọ dọ̀bálẹ̀ kí bàbá jọ náà bọ́jọ́ ọmọ Ìbàdàn ni. Ṣùgbọ́n torí pé èmi jẹ́ ọmọ Ìbàdàn, mo sì ń ṣiṣẹ́ ìtàn, Dr. Gbèsàbí wá ní pé kí n pilẹ̀ lo àǹfààní òun, so ni mo fi lọ. Kódà nígbà mo tẹ̀ dé Palace Olúbàdàn gbà náà, ọlọ́pàá yẹn lè gbàgbé ọlọ́pàá yẹn ní tẹ́ pariwo olùkọ́ àgbà, olùkọ́ àgbà táwọn yẹn máa ń pè mí. Èmi gẹ́gẹ́ ti gbàgbé nígbà táwọn àṣẹ torí popularity. Ìbá iṣẹ́ yìí kọ́ lolùkọ́ àgbà ní ẹ̀sẹ̀ wá kíkà wọ́n máa ń gbé tó yí o pé gbogbo olú palace. Èmi tí mo rò pé màá dàbí àlejò nílé, àṣé onílé gan ni mí. So Jabulani náà bẹ́ẹ̀, Ejìlá Isaac Ọlápàdé, Ejìlá Ọláolú George, Mr. Ṣẹ́gun Adéníjì àti GM pẹ̀lú Jabulani, àwọn mẹ́rẹ̀ẹ̀rin sẹ́mọ̀ pé ìní sọ̀rọ̀ ń bẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀ ètò nu. Orísun iná ni ètò tí mò ń ṣe ní Ìbàdàn, iná ni Mr. Ṣẹ́gun Adéníjì náà ká máa ṣe. Nígbà tí bẹ̀rẹ̀ ètò, àwọn tó bá wà nílọrin wọ́n lè jẹ́rìí sí i. Gbogbo àwọn àlọ́ tí wọ́n ti ń gbọ́ tẹ́lẹ̀ níbi pọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tá ti ń sọ̀tàn mẹ́gbà wọ́n ta sí wa, wọ́n ṣe gbá kan ṣàwo kan, èmi ń ṣe tí mo ní ẹ̀ gbogbo yìí kéré, èmi ọmọ lúgùdá, èmi ọmọ àjẹ kálámù lẹ́nu kan máa lẹ̀ mọ́ àfi tí ẹ bá ṣe pé sẹ́tọ́ lọ́wọ́ rẹ̀ mi lọ́yà kù. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀ títí títí tí èyí tí wọ́n fi san fún wa ní Inspiration FM náà wọ́n fi san fún wa ní Sobi FM. Ọ̀tẹ̀ pọ̀, àbòsí pọ̀, àwọn tó ní ilé iṣẹ́ máa ń dà, àwọn tí wọ́n ń kó ilé iṣẹ́ lé lọ́wọ́ níṣòro, ọ̀pọ̀lọpọ̀ ó sì máa roko sọ́dọ̀ wọn. Báwa náà ṣe nígbà náà fún wọn láàkáyè pé a ẹja ẹsẹ báyìí, ẹsẹ báyìí, ẹsẹ báyìí. Àwọn ètò, kódà ètò méjì mú lọ tó nígbà yẹn nìbàdàn, mo ti ń ṣe ètò méjì, mo ti ń ṣe Odùduwà, mo wá mẹ́tò kejì lọ pé ká pè ní pé bóyá àlejò wa àbí lórí àpèrè, pé a máa gbá àwọn ọba, àwọn ìjòyè gbogbo ẹ̀ wá ní tí màá rí ni pé wọ́n kàn mẹ́tò ni wọ́n bá gbé fẹ́ lòmí. Ṣùgbọ́n kò bà mí nínú jẹ́ lórí pé sẹ́yìn ọkàn tí mò ń ṣe gan iṣẹ́ ńlá ni à ń fìfẹ́ ṣe. Kó tó di wá ni pé mo padà sí Ìbàdàn, màá sọ pé dà o, èyí tí ẹ fẹ́ ṣètò ẹ̀ka lórí rédíò mà, kí n dúró lórí online mi, kí n dúró lórí online mi jẹ́jẹ́ pé mi ò fẹ́ ṣe ètò kankan lórí rédíò bó ṣe wù kọ́ mọ́ mọ́. Ṣùgbọ́n bàbá mi Ọ̀túnba Abímbọ́lá David ní rárá, gbọ́dọ̀ máa ṣe ti rédíò mọ́. La fi lọ sí IBR ká tó tó wá dé Noble FM báyìí, ká bàa lè mọ ibi tá a ti ń bọ̀. Ṣùgbọ́n gbòdì nígbà wọn wá ṣe tí wọ́n ṣe fún mi ní Ìlọrin, mo jáde sọ̀rọ̀ níjọ́ náà, mo jókòó nínú pálọ̀ mi, bó ṣe rí bó ṣe rí ni pé torí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tùn lósì. Ọmọ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọmọ ọba Adéwálé Adétúnjì, àwọn wà ní United Kingdom, wọ́n ń pè mí àtàwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pè mí, mo pè Mr. Lukman Olújìmí, gbogbo wọn báwọn ní ẹ mà kí ìkó ti súyàn pé mi ò tiẹ̀ ṣe mọ́, pé mo tẹ̀ fi mí lẹ̀. Ọmọ ọba Olúbàdàn wa ní rárá, àwa tá à ń gbádùn yín, tá à ń fọ́lò yín pọ̀ yín lẹ̀ mọ́, ẹ dá WhatsApp group lẹ̀, ẹ kó wa síbẹ̀. That was 2018, lẹ́yìn ọdún kẹjọ tí mo ti ń ṣe wàhálà, tí mo ti ń fowó ara mi jágbó, tí bá fẹ́ lọ Ìlọrin náà ń lọ. Ṣùgbọ́n náà nígbà mo fi lọ Ìlọrin, Ọlọ́run á fèèyàn méjì kẹ́mi, ìyàwó mi Ìrìn Ọlá àti bàbá Gerard ní Sẹ́yò nìbàdàn. Àwọn méjì á máa fún mi lówó ọkọ̀. Ọkàn mi ti balẹ̀ pé lọ́sẹ̀ owó tí màá fi wọkọ̀ lọ Ìlọrin tí màá fi padà ó ti wà. Ọlọ́run fìyàwó ìyẹn tàbí lọ́rẹ̀ ńgbà náà àtẹniré nígbà náà. Wọ́n bá ní pé ọ̀dà làwa fi wá open, wọ́n á pè Ọ̀túnba Abímbọ́lá Davis báyìí báyìí báyìí, wọ́n ló dà kódà èmi gan wà bẹ́ẹ̀. Làwa fi open WhatsApp group ìtàn Yorùbá ní 2018, WhatsApp group fún ìtàn Yorùbá. Wà káwọn èèyàn bẹ̀rẹ̀ rẹpẹtẹ. So tá a bá wá fẹ́ ní sọ ìtàn, àá sọ fáwọn èèyàn bẹ́ẹ̀. Tá a bá fẹ́ lọ fún wádìí ìjìnlẹ̀, ìgbà mo wá rí i pé àṣé èèyàn la sọ, àṣé pé Bájá bá lẹ́ni lẹ́yìn yóò pa ikú. Lọ́ wá jẹ́ ká lè lọ àràwé ni ẹlòmíì àtẹ̀tún ràwé sọ wọ́n ní má dárúkọ àwọn ẹ̀gbọ́n mi yẹn wà ní Canada, ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ ni. Bá ní mo fẹ́ ràwé, wọ́n ràwé sọwọ́ sí mi, tí wọ́n bá lè bá rírà lọ́hùn wá. Àwọn ló jẹ́ mọ̀ pé Western Union èmi náà máa ń gbọ́ ni. Bàbá bẹ̀rẹ̀ sí ní wọ́n lọ́lọ́run bá ń ṣe, lọ́lọ́run bá ń ṣe. Bàbá la fẹ́ ra irinṣẹ́ báyìí, bàbá lẹ Ọlọ́run tó wá fi Bọ́lájí Eégún jọ bí Ọlọ́run tó fi kẹ́mi àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 pẹ̀lú bàbá mi Bashir Lawal nílùú Èkó. Rò pé àwọn èèyàn tí ẹ̀ jẹ́ ká máa là làwa ń bá bọ̀ láfi wá bá débi tá a dé. Èyí tó jẹ́ ká sọ eléyìí, ìgbà tí màá ra mọ́tò Corolla mi àkọ́kọ́ kó tó lè padà padà ká tó lọ fi gbé Camry, ẹni yẹn kà pè mí lórí fóònù náà ni. Ọ̀kan làwọn ẹ ló wà rẹ nǹkan àti ẹ̀tí ìjòyè nígbà náà, olùkọ́ àgbà, olùkọ́ àgbà, ìgbésẹ̀ olùkọ́ àgbà náà ní pè mí ní sì kọ̀ fún un torí mo ti dolóyè o, ọlá àwọn náà ló gbé wá di ààrẹ òpìtàn. Olùkọ́ àgbà, mo rí pé ẹ máa ń gbọ́kadà káàkiri ni, ẹ lọ ná mọ́tò mi tẹ̀ rò péré ni ọba lọ náà. Ìgbà ń sẹ́ni àwọn tá a jọ wà nínú gúúpù àwọn náà ti rí i pé kíní yẹn máa ń pọ̀ torí there is a time tá a lọ sí Òkè Ìmẹ̀sí. Ní tá a lò láti Iléṣà kí mọ́tò tó kún, wọ́n fẹ́ lé wákàtí 2.5 tí ó bá fẹ́ tó wákàtí 3. Ìrìn Iléṣà sókè Ìmẹ̀sí kò sì wọ wákàtí 1. Nígbà tó parí, wọ́n tún wá fi ọ̀kadà gbé wa lọ sí ọ̀nà ọkọ̀ tí bá ń bọ̀ láti sí Adókò ní Àbákùrẹ́ ká tó lọ. Àwọn náà ti ń ṣègbìyànjú, ṣùgbọ́n ọdún kìíní, ọdún kejì, ṣe mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní gúrùpù tí wọ́n pọ̀ o, ṣùgbọ́n lòmíì ò ní ibẹ̀ lẹ́nu mí ìtẹ̀sí sọ pé àwọn tiẹ̀ fẹ́ ra mọ́tò fún wa ńgbà kan. Àwọn kan ló ní pé sóhun ò ní tó fẹ́ fowó ṣe ni tá a fẹ́ lò fún iṣẹ́ ìwádìí. Ẹ wo làákàyà àwọn èèyàn. Inú yẹn náà dẹ̀ sọ nínú gúrùpù ńgbà náà pé ẹnìkan ló pè pé akéde mọ́tò lọ fẹ́ gbé lẹ̀ gbà sóò ní tó fẹ́ fowó ṣe ni. Nígbà tó lọ́run ó ṣe bẹ́ẹ̀ ni ṣe pè mí nù, lọ́ba ra, lọ́ba sẹ́ndì owó, làbá ra mọ́tò. Nígbà ra mọ́tò, owó táwọn yẹn wá ń dá nínú group wá gbé lórí wípé ah, ẹ̀dá máa fi bá studio lọ, àtàwọn irinṣẹ́ mi tá a bá fẹ́ rà, àtàwọn ìnáwó mi tá a bá fẹ́ ṣe. Làbá bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 torí pé owó táwọn yẹn ti ń dá tẹ́lẹ̀, a jẹ́ kí ìyẹn kí nǹkan kó kàn tá a sì mọ̀ pé nígbà tá a tẹ̀ bẹ̀rẹ̀ studio mi nù, tàbá tí a bá fẹ́ ṣe studio, tàbá tẹ̀ ti rí bí ₦1 million àti ṣe studio. Nísìnyí kámẹ́rà ẹ̀yọ kan 1.5 million bẹ nínú studio mi tí mo dẹ̀ ní kámẹ́rà ńlá méjì bẹ́ẹ̀. Ká tó wá sọ àwọn oríṣiríṣi equipment tá à ń lò. Bàbá ti lélẹ̀ tó ní ẹja ló lé, eléyìí tó ní ẹja ló lé. Ká tó wá sọ àwọn ìwé oríṣiríṣi àtàwọn iṣẹ́ ìwádìí àtàwọn system. Wọ́n ní system kan láti Amẹ́ríkà ní ẹnjìnà olóòtú tí bá mi gbé wá. Gbé system la gaming laptop ṣe pé ó fast gan fún iṣẹ́ wa. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní dá sọ́rọ̀ wa. Kó tó di wá di wípé a tó change mọ́tò yẹn nígbà tí engine ń dà wá láàmú, àwa fi owó kún, àwa lọ fi gbé Camry. Camry ní Ọlọ́run ní kókó jàmbá ní ọdún 2 sẹ́yìn tọ́lọ́run kó wa yọ tó tàkìtì lẹ́ẹ̀mejì. Kò yẹ ká mọ́tò náà la sì ń lòdì sí torí kò yẹ ká tiẹ̀ ló máa ń ní à ẹ bá ti ṣe ẹ̀ta ni báà náà ló ṣe rí. Àwọn èèyàn máa ń ròyìn pé ó rọrùn bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá ẹni tó lè gbé mọ́tò kan lẹ̀ àbí mọ́tò méjì lẹ̀. À ń pariwo láti ìgbà tá a ti pariwo náà pé àpòpọ̀ náà bí tá à ń lọ ọ̀nà yìí ò dáa bíi jíìpù ní, ṣùgbọ́n ẹlòmíì lè ròyìn pé kì í ṣe àlọ́kọ̀ fúngbà pẹ́ ọba àfọwà ní 20 kìíní kan tó ti pẹ́ kásá àti lè kó sì tèmi táwa fẹ́ lò fún mi pé yóò lè máa wọ owó ibi tá a fẹ́ wọ̀, á dẹ̀ lè máa rìnrìn. Làwọn ń bá bọ̀ rẹ̀ tó pé ìtàn àti àṣà ni. Nígbà wá di Bí ọdún bíi mélòó kan, ọ̀rọ̀ Yorùbá Nation wá dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú group wọ́n fẹ́ máa gbé wa ní ara òfin. Gbogbo group tí mo create pátá, òfin àti ìlànà ni mò ń tẹ̀lé. Èmi sì ní kinní kan, béèyàn bá pè mí fún rẹ̀, gbogbo àwọn tí mo add sínú group mi yẹn pé èèyàn lẹ́yìn mi yìí ṣe, torí nǹkan kan ni ìláyọ̀ kan bẹ́ fún wa nílé ibi tí wọ́n ti bí mi. Bàbá mi máa sọ pé ọ̀kánjúà níbo ló bù lówó rẹ̀ dé, olóhùn ọba bọ̀ wọnú kòtò. Mi ì pẹ́ nìkankan. Tá a bá fẹ́ ṣe nǹkan kan, ní bá ti send ẹ̀ sínú group, bá ti pé multimedia message, bá ti send ẹ̀ sáwọn èèyàn, àwọn tó bá respond ní tó o bá ti sọ̀rọ̀ ọ̀tán. Ṣùgbọ́n tó bá promise pé ààrẹ tó bá dìgbà báyìí ń ràn létí, ìtọ́lọ́ba lè rántí, ìtọ́lọ́ba lè ẹ̀mẹ́ ẹlòmíì kan pè mí pé ààrẹ ẹ̀dẹ̀ rán wá létí mọ́. Mo ní à ní tẹ́ ẹ kó sínú ọpọlọ yìí pọ̀, ní tá à ń rò pọ̀ ju kí n tó wá máa dùn àrùn pẹ́ nìkan fẹ́ fún mi lówó kan lọ púpọ̀. Ṣùgbọ́n àwọn kan ń bẹ o tó ṣe wípé ẹ mọ̀ bá a ṣe jọ rí nì, kódà bí wọn ò bá pè mí ń pè wọ́n, tí mo mọ̀ yí pé àwọn eléyìí ń ṣe é, wọ́n sì ti ń ṣe é bọ̀ tipẹ́. Kì í dẹ̀ ṣe ń torí nǹkan kan, wọn ò ṣe ń torí pé ká lè pariwo wọn àbí ká lè dákọ wọn àbí ká lè ṣe kíní kan, wọ́n ṣe ń torí ìbẹ̀rù Ọlọ́run àti pé kílẹ̀ Yorùbá kó bá lè ní lọ síwájú. Àwọn ìbẹ̀rẹ̀ sí ni wọ́n pè mí, ààrẹ Lájí Àbáàsì, olùkọ́ àgbà Lájí Àbáàsì, ẹ bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ bá wa dá sígbà. À ń bá bọ̀, mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ìtàn lèmi ń sọ, ṣùgbọ́n ibi tó bá yẹ ká ṣe ṣèrànlọ́wọ́ á ṣèrànlọ́wọ́. Àmọ́ ń gbà ariwo àwọn Fúlàní wá pọ̀ ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2021, January 16, 2021, ní bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àná, bàbá mi ilẹ̀ rẹ̀, Ọba Saliu Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ ni wọ́n fi mí joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Oṣù tó tẹ̀lé ńlọrọ̀ pólóyè Sunday Igboho fẹ́ lọ sí Ìgàngán ló ṣẹlẹ̀. Gómìnà wa ní rárá, kó má lọ. Mo wá jáde pẹ̀lú gbogbo ìròyìn tá à ń gbọ́, torí pé mo máa ń sọ kò sí ìlú kan láyé tí ì ti léèyàn, torí gbogbo àwọn tó jẹ́ fans mi tí wọ́n bá ti kàn sí mi, bá wọ́n fẹ́ gba ọ́díò ni àbí wọ́n fẹ́ kí mi ni àbí wọ́n fẹ́ béèrè béèrè, àwọn tó ti mọ̀ mí ti mọ̀ mí, kí lorúkọ yín àti ìlú tẹ́ ń gbé ni. Wọ́n bá sì ti sọ pàṣítọ̀ rẹ̀, tí wọ́n bá ti sọ rẹ̀ mọ̀ pé wọ́n ti ní mo ti nínú. Tí nǹkan kan bá wá ń ṣẹlẹ̀ nílùú kan, ọmọ rọrùn ó fún mi láti rètè rí ìyàn pé bẹ́ẹ̀ láti lè ródòdó ọ̀rọ̀. Mo wá jáde nígbà náà, ẹni mo dó láyé ẹ̀yìn, mo fara ti ògiri ilé báyìí, wọ́n ti interview ní 18 minutes, ìṣẹ́jú 18 tí mo fi sọ̀rọ̀ nígbà náà pé kí ló dé, tí mo sì ṣe àtìlẹ́yìn ńlá. Wọ́n ń pa wá ń bẹ̀, ẹ wá ní kó máa lọ. Débi pé ńgbà náà ọ̀rọ̀ ń pọ̀, ó dẹ̀ go viral. Àwọn tó wò wọ́n fẹ́ wọ mílíọ̀nù tí ó bá jù bẹ́ẹ̀ lọ. Débi pé wọ́n declare wa náà pé kí DSS ó gbé wa. Wọn ò tiẹ̀ tí ì declare olóyè Sunday Igboho ńgbà náà. Láti declare ní alákọ̀ọ́kọ́ pé ṣé wọlé lọ ẹ mú. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá declare tẹ́ lọ gbé bá gómìnà, wọn ò mọ̀ mí délé. Nígbà wọn wá lọ gbé bá gómìnà, àwọn ẹni tí wọ́n kọ́ ń pè mí, àwọn olóyè tí ń pè mí, ẹ̀fọ́ àwọn èèyàn bọ̀ nínú òṣèlú náà bá ti gbọ́rọ̀ à bá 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 bá, àwọn kan sọ pé ọmọ wa ni, ọmọ wa ni o. Wọn ò sì ní fẹ́ ṣerú sẹ́bẹ̀ ní stéètì àti kí wọ́n gbé délé ẹjọ́, torí pé wọ́n wò ó pé ẹni tí ń sọ̀rọ̀ yìí ó ṣeéṣe kóun náà léèyàn o, àbí kí wọ́n gbé délé ẹjọ́ kí adájọ́ ó sì gbọ́wọ́ lù ú pé ẹ lọ gbé e, torí anita máa ń pè ní search warrant, arrest warrant, ilé ẹjọ́ ni máa ń fáwọn ọlọ́pàá. Ni wọ́n bá gbé débi tí wọ́n ń lọ lẹ́bàá rẹ̀, ilé bàbá mi lẹ́ ń lọ yìí, kí lẹ kókọ rẹ̀? Ó ní Lájí Àbáàsì. Kí lorúkọ tèmi? Àbáàsì lẹ́yìn náà. Ẹ àbúrò mi nù oníbẹ́lẹ̀ ẹ tí mójú tó lé bàbá mi nù. Lọ̀rọ̀ bá gbèsè jẹ ni wọ́n bá pè mí. Bàbá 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 bàbá, wọ́n sì bá mi sọ̀rọ̀ odidi ọ̀rọ̀ odidi adájọ́ àgbà. Nígbà mo tó lọ́wọ́ tó sì mí dé ta. Bàbá.
Ọ̀rọ̀ ń fi lọ. Olóyè Sunday Igboho lọ sí Gàngàn, ìgbà náà lárí tó ṣẹlẹ̀. Wọn ò pààyàn lójú ọ̀nà, wọ́n ń lọ lọ́nà, wọ́n ráwọn Haúsá tó ń ta wàrà, tó ń ta fúrá, wọ́n rà lọ pé àwọn ilé ìkọlà àwọn ń ṣòwò, àwọn tí ń jíyàn gbé, àmọ́ àwọn táwọn wá, a sì mọ irú ibi tá a ti lè rí wọn. Àwọn ilé ìkọ́ àwọn obìnrin olóbìnrin lélẹ̀ tí wọ́n ń tajà tiwọn, ṣe bàbá lọ́wọ́ àbí rí dà lọ́wọ́ wọn. Wọ́n lọ gba náà láàrin tó ṣẹlẹ̀. Kò dẹ̀ sí nǹkan míì. Akọ̀wé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá ó kó àwọn ẹ̀rí wá rẹpẹtẹ, bó ṣe lọ sí NTA, bó ṣe kọ lẹ́tà sọ́fíìsì gómìnà, bó ṣe lọ sí rédíò Nàìjíríà, bó ṣe lọ sọ Ẹlẹ́yẹlé, Ọ̀yọ́ State Police Headquarter, lórí gbogbo wa àwọn tí wọ́n gé lọ́wọ́, àwọn wàhálà tó pé tó bá ti mú wọn lọ báyìí, wọ́n tún fi wọ́n lẹ̀ ní láwọn Fúlàní. Àti ọ̀rọ̀ ọ sọ pé Sẹ́ríkì pé òun pé tí ìwọ bá ń fẹ́ máa ń lo àwọ̀ òkú fún ni, orí ẹ̀ ń dàrú. Sẹ́ríkì táwọn kan bá ń tàn kọ́ ọ máa ṣèbàjẹ́ nílùú mi. Ó sì jọyọ̀ wá mẹ̀ pé tí àwọn Fúlàní míì bá dẹran wá láti ìlú míì, Sẹ́ríkì náà ni ó kó wọn tí ó pa wọn. Àwọn wàá máa rò páwọn Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ti gba màálù àwọn, yóò sì kó màálù wọn mọ́ tiẹ̀, yóò pa àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n dẹran wá. Gbogbo oríṣiríṣi àwọn ìwà àbàjẹ́ bá wọn táwa sì ti gbọ́. Ẹni tó sì sọ̀rọ̀ sì ń sọ̀rọ̀ pẹ̀lú proof ni, ọ̀rọ̀ kan, fọ́tò kan, ọ̀rọ̀ kan. Mo rò pé Nigeria Tribune ló lọ ṣe interview yẹn. Ké àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀, èmi fi lè wá òpin ọ̀dà o ní tó kẹ́ èmi o. Ọ̀rọ̀ pé Olóyè Sunday Igboho fẹ́ lọ sí ìlú Ìgàngàn, àwọn ó ṣe àtìlẹ́yìn fún wọ́n sì lọ. Gómìnà náà pàpà lọ láti lọ pẹ̀tù sí i, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n lọ sí Gàngàn, àwọn Fúlàní padà wá Gàngàn, àwọn èèyàn tí wọ́n pa lọ bíi 60, wọ́n jó ààfin sí Gàngàn, ìrònú lọ pa kábíyèsí Ìgàngàn, wọ́n jó ààfin náà, ẹgbẹ́ ẹ̀mí tó ṣòfò ńbẹ̀ kí gómìnà wa Ẹnjìnìá Ṣèyí Mákindé tó lọ gba àwọn jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn information míì àwọn táwọn ń rí àti báwọn ẹ̀ ṣe ń sọ àwọn ọmọ ìgbàdúpẹ́ gbogbo gbà yẹn, gbogbo wàhálà yìí pọ̀, wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ́lẹ́ Yorùbá, ibà Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams láti pè bàbàbàbà ọwọ́ tí wọ́n fún wọn, àwọn èèyàn tó kò ṣèlú bọ̀, wọn ò tún gbélé ààrẹ tó mú nǹkan wá báyìí làwọn ṣe fẹ́ ṣe, ààrẹ ò tún bínú pé ọ̀dà. Ṣùgbọ́n kan wá ṣáájú kan ìlú Kìṣí, nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ọ̀rọ̀ yẹn, èmi wá tọpinpin. Ṣe rí ọ̀nà kan bẹ láti Sókótó, ọgbà Òkè Ògùn, bẹ́ẹ̀ ní sì ń gbà lọ Abẹ́òkúta tí ó fi lọ dẹ́kọ̀ọ́. Federal government ti gba ọ̀nà yẹn lẹ̀ tẹ́lẹ̀ láti tó pé tẹ́ bá ṣe ọ̀nà yẹn, ọ̀nà tí wọ́n ń gbà lọ Sókótó ṣe gbogbo ẹ̀, eléyìí tẹ́ fẹ́ ṣe ń gbà eléyìí ó yá. Àwọn Fúlàní wá rí àṣẹ route ibẹ̀ wọ́n máa ń da ẹran gbà wá. Ó wá rọrùn fún wọn láti máa gbàbẹ̀ yẹn wọlé Yorùbá. Wọn èyí tí ì ṣe títì yẹn o, àmọ́ ẹ bá ti débẹ̀ yóò ti mọ̀ pé bí wọ́n ṣe gbígi yẹn bọ́nà yẹn ṣe lọ. Làwọn Fúlàní bá sọ inú igbó Kìṣí ní bá sọ di bùbá. Àwọn terrorist tààrà nínú pẹ̀lú bọn pẹ̀lú ọ̀kadà. Ààrẹ Ọ̀nà Kakanfò bá pariwo ńgbà náà, àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí nínú igbó Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun kọ́ ni gómìnà, òun kọ́ ni chief security Ọ̀yọ́ State, òun kọ́ ni Buhari. Àmọ́ ńgbà tí wọ́n ní pé kíní ìmọ̀ ilé lóòótọ́, ìjọba náà gbé gbèsè wọn, òótọ́ mọ̀ ni. Wọ́n dẹ̀ pe àwọn OPC, wọ́n pe àwọn civil defence, àwọn mopo, gbogbo wọn, wọ́n jọ lọ bẹ̀, wọ́n flush wọn out débi pé aráàlú gan ò mọ̀. Lẹ́yìn ìgbà náà, olóyè Sunday Igboho wá lọ, wọ́n wá gbé kámẹ́rà lọ, wọ́n lọ bẹ̀ inú igbó Kìṣí ni. Ẹni tẹ́ ẹ bá ní fídíò ẹ lọ tún wò, ara àwọn àṣẹ́kùbọ̀ òkú ẹ mọ̀ ní òkú lẹ́lẹ́gbà wọn lọ, tí àwọn gbà tẹ́ lọ flush àwọn OPC àtàwọn security tẹ́ lọ tó dáwọn tẹ́ lọ bá ìbọn gidi ní o, láwọn ìbọn gidi tí ò sí lọ́wọ́ ọlọ́pàá. Fíìmù kékeré kọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ bòmíì nu. Ilé wa bí ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ló gbá ọ̀rọ̀ security, èyí ń gbé kámẹ́rà lọ tí ọ lọ sí entertaining níbẹ̀ ni. Tẹ́ bá wo fídíò yẹn, kòkòrò ọ̀nbẹ̀lẹ́gbẹ̀ lóye Sunday Igboho báyìí ló ní irùngbọ̀n báyìí tó wà níbẹ̀. Kòkòrò ó ti kú, kọ́ lọ́ọ́ bá fi ọ̀run kẹ́.
Òun náà ti bógun lọ lọ́dún tó lọ. Ló bá fọ̀rún kẹ́ tọrọ ọmọ tí mo mọ̀ ní kòkòrò tó sì dáa púpọ̀ sí mi. Tọ́lá àdúgbò kan náà jọ ní wá. Kòkòrò lójú agúgù. Pé kò sí kan náà wá tá a jẹ́ ẹ̀gbọ́n fún un tá a sọ yìí pé bóyá kòkòrò rí wa fi rí bínú bá ń bì àmọ́ àwọn tẹ́ a lè pè bá dá kòkòrò ní ọyẹ ẹ pé Bright jàre, Bright ọba sọ̀rọ̀ ọmọ ọmọ mú. Ibi tí wàhálà ti ń dénú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Fúlàní ń lé wa, àwa dàpọ̀ mọ́rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation ti ń lọ tẹ́lẹ̀, olóyè Sunday Igboho sí ń bẹ̀ láwọn tó ń pariwo. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn rí pé ẹnìkan ló ti jáde, ní táwọn èèyàn sì ń pariwo náà ni pé torí báwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wa, wọ́n ń pa àwọn ìyá wa lóko, wọ́n ń ṣèwà bàjẹ́, ìjọba apá àwọn òsì ká wọn. Wọ́n bá lọ bá olóyè Sunday Igboho. Àwọn kan náà lọ, àwọn Àgbẹ̀kọ̀yà náà ti pín sí igun bíi mẹ́rin. OPC náà àwọn pé wọ́n ní igun kan, àwọn kan náà tó kò lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò rí gbogbo wọn, Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀rọ̀ ń di kinní. Àwọn Ọlábọ̀dé ni àwọn yẹn wá lọ poison mind olóyè Sunday Igboho sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó torí Yorùbá òní làwa máa ń wò, àìfẹ́ wo àná padà, àìsí ìfẹ́ kí tọ̀ sọ kíkorò àbíkọ́ máa sọ dúdùn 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 dúdùn, kò sì lè rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò sì ní rí bẹ́ẹ̀ láéláé. Olóyè Sunday Igboho sáà gbàgbé pé wọ́n láwọn fẹ́ ṣe ṣé 2021 yẹn náà kọ́ ni àbí 2020, wọ́n láwọn fẹ́ ṣe rally fún Yorùbá Nation tí wọ́n lọ káwọn ọlọ́pàá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kankan jáde tó lè Sunday Igboho náà jáde pé yóò bá ṣe bẹ́ẹ̀ ṣe rí ní àsọdàlẹ̀ ní yín sígbà kan ṣáájú kí ọ̀rọ̀ Ìgàngó 2020 ní October 2020, ṣáájú kọ́rọ̀ Ìgàngó tó ṣẹlẹ̀. Àmọ́ gbà wọ́n lọ sí Gàngàn yẹn tí báwọn Fúlàní ṣe ń pa èèyàn táriwo rẹ̀ ti pọ̀ tó gbé ẹ̀ dẹ̀ ni pé n tó fojú ẹ̀ ni pé ẹ̀mí ń sọnù tí Fatai Akínbóró náà bẹ́ẹ̀, àmọ́ tí Fatai Alhaji Fatai ọ̀rọ̀ òṣèlú ni, kì í sọ̀rọ̀ ti Fúlàní kọ́. Àní Fúlàní ọ̀gbáwọn àwọn tí Fúlàní pápọ̀ o, ṣùgbọ́n yún gbogbo ìwádìí tí wọ́n ṣe orí àwọn Yorùbá lọ jálé. Bọ́dà rẹ̀ ṣe ń bẹnu Yorùbá ní bẹnu Fúlàní ní bẹnu Ìgbò, àbí ìbáwọn egede ni wọ́n pa lókè Ògùn tí wọ́n ń káwọn èèyàn tí wọ́n ń kidnap èèyàn. Ọlọ́run káwọn fìjìláńtẹ̀ wọ́n dúró déédéé. Kíráàdù yẹn tá a wá rí lólóyè Sunday Igboho wá gbé wọnú Yorùbá Nation lọ́wọ́ àdí wípé àwòlẹ̀ lójúgbó mọ́, ẹ̀já máa ṣe rally ká máa create awareness. Now ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sọ pé tó bá sì ti di pé olówó dé, wàhálà ni. Tẹ bá wo gbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pè mí gbà wọn sínú tá a fẹ́ nì, èmi sì máa ń mọ́nítọ̀ tẹ bá pè yàn lásìwájú tó bá sọ lèmi fẹ́ gbọ́. Èyí tí bàbá Bánjí Akíntóyè bá sọ lèmi fẹ́ gbọ́. Èyí tí wọ́n fi ní pé a gbọ́dọ̀ ṣe rálí o, torí pé a fẹ́ kí wọ́n tẹ̀jẹ̀ ọmọ wa kankan sílẹ̀, ká máa ṣe àwọn tá a bá ní ní gbogbo rédíò, mídíà, online, ká máa create awareness kí pàdé ọ̀dẹ̀ máa wà ọ̀tán. Nígbà wá dọ̀rọ̀ rálì, àwọn èèyàn wá pè mí nígbà wọ́n ṣe ti gbá wọ́n ṣe tàwọn ẹni pé rálì Ìbàdàn wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ò lérò. Àmọ́ gbàtà mi yẹn ni pé wọ́n ṣe ọlọ́pọ̀ àtáàkì wọn, gbogbo stéètì yòókù tó Ògùn stéètì ní ọba bẹ̀rẹ̀ ọba bẹ̀rẹ̀ títí tó ẹ wá lọ wo ti Èkìtì, ẹ wo tòǹdó, àti wà gbàgbé tó bá ti di ti Èkó, ìní ò le jù. Ìgbà wa ló ti di kó ń dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú. Kí ló kan rálì? Kí ní yìí kan rálì? Kí ni awareness dáǹkì pariwo yìí? Ọ̀rọ̀ pé Olóyè Sunday Igboho ọlọ́kọlù ọlọ sí Gàngàn, wàhálà ṣẹlẹ̀, wọn ò sọ̀rọ̀ ń pa àwọn Fúlàní tí wọ́n wá pa àwọn èèyàn rẹpẹtẹ ní Gàngàn mọ́. Olóyè Sunday Igboho ni wọ́n lọ dáná sunlé Sẹ́ríkì Gàngàn, yìí ni wọ́n wá ń pariwo. Àtijọ́ tó lóye Sunday Igboho sọ pé tó ẹ̀yin ọmọ àtẹwà lókè ọ̀yẹ́ máa bọ̀ àti lórílẹ̀‐èdè tiwa o, Á lọ sí bọ́dà alẹ̀, wọ́n mú mọ́wọ́. 419 Pastor Felix Bankole sì fẹnu ara rẹ̀ sọ pé òun ló lọ sí bọ́dà, ẹnìkan kan wá Bankole kí àṣekè tí ẹ̀sìn Nàìjíríà ní gbé, Benin Republic ló ń gbé. Ìtàn torí ẹ̀ lọ́ba lé olóyè Sunday Igboho jẹ́ ẹni tó ṣe nǹkan ti jáde sọ̀rọ̀. Ìjọba Nàìjíríà kọ ìwé sí Benin Republic pé Pastor Felix Bankole o, tọ́wọ́ àkọlù àwọn èèyàn wa ní bọ́dà o, ẹ bá wa mú o, ọlẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ wa. Ọmọ yẹn fanda kó tó di báwọn tó fi ẹ̀sùn 419 kan kí wọ́n tó mú un. Now à ń bá bọ̀, à ń bá bọ̀. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn gbà náà pé kí ní Yorùbá Nation, àwọn tó jádarí wa, ìlànà wo ni wọ́n ń tẹ̀lé, ọgbọ́n wo ni? Ìta àkọ́kọ́ máa gbọ́ ni pé kò ní sí ìbò ní Èkìtì. Bàbá wa Professor Banji Akíntóyè náà lọ sọ eléyìí, Professor of History tó sì gbé Amẹ́ríkà tó ríran, kò ní sí ìbò ní Èkìtì. Ok, yóò sojú wa, àdìbò lẹ́kìtì, kò ní síbò lọ́sùn, àdìbò lọ́sùn. Wọ́n bá láwọn ń gbèjọba lọ ilé ẹjọ́. Bọ̀sọ̀ngbà náà kẹ́ ẹ lọ United Nations, wọ́n ní pé sẹ́ẹ̀sì ní professor ń bẹ láàrin yín. Kí ló ṣẹlẹ̀ tí òfin ní síbò? Ẹ̀pẹ́ ní kò ní síbò ní 2023. Election tá a fi dìbò ààrẹ kò tó oṣù 2 mọ́ tó kù báyìí. Nígbà wọn wá rí i pé yòó ìṣẹ̀já ló bá di pé Yorùbá National now á gbà ní ọdún tá a wà yìí. Bàbá wa Bánjí Akíntóyè làwọn bá sá kúrò Nàìjíríà gbẹ́ràm, wọ́n bá sá kúrò Nàìjíríà kó tó di pé wọ́n lọ kọlu ilé olóyè Sunday Igboho, torí bàbá yìí ń parọ́. Mọ̀ ń sọ pé àgbà yahoo, àgbà yahoo, alágbà yahoo mi ju bàbá wa Bánjí Akíntóyè ló bá bẹ́ẹ̀ lọ jókòó lé jẹ́ ẹ fẹsẹ̀ ara yín mọ níwọ̀nba o. Bàbá ti lọ sí Kútọ́nù kọ́rọ̀ pé kí wọ́n tó lọ bòǹbàdì ní olóyè Sunday Igboho tó ṣẹlẹ̀, gbogbo wọn ti mọ̀. Kóìkì ti sá padà sí London, gbogbo wọn ti mọ tí ń bọ̀. Wọ́n wá gbé olóyè Sunday Igboho lẹ̀ yìí pé máa rán. Bàbá wa sọ ńgbà náà, ẹ̀rí gbogbo jáde sọ̀rọ̀ táwọn èèyàn kan bí bàbá ní pé wọ́n ní wọn ò lè mú yín, àmọ́ wọ́n lè pa yín. Bàbá ti pé 88 years lọ́dún ìbáyìí, ọdún bàbá ó pé 88 years. Nígbà bàbá ń sọ̀rọ̀, wọ́n wà ní 86 years. Kí bàbá 86 years tó ti súnmọ́ 90 years, kí wọ́n láwọn ń sá fún kú. Nígbà táwa yóò sá tó lóye Sunday Igboho táwọn èèyàn ń jẹ́ tóun náà mọ̀ táwọn pé àwọn ń bọ̀ tí ò sá fún kú, tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò sá fún kú, tírú kòkòrò lójú agúgù ọmọdé tí ò sá fún kú. Àwa lẹ wọn mo bá bínú gbàgbé, ibẹ̀ lèmi ti ń fura gbá irọ́ o, èmi ò gbá o. Sọ pé olórí ogun àgbàlagbà kì í sọrú eléyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi. Mo ní mọ́mọ́ tí mo sọ sí bí professor of history ní bàbá wa Bánjí Akíntóyè, àgbà yahoo, àgbà yahoo. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí ṣe bá kan sọ wá ààrẹ bàbá mi àní sẹ́ mo dúró lórí ọ̀rọ̀ mi sẹ́. Tẹ́ ẹ bá tiẹ̀ sá mọ̀jàmọ́sálà máa yọ akíkanjú lójú ogun, ṣùgbọ́n kò ní gbẹnu yín kẹ́ ẹ wá sọ ọ́ta yìí pé wọ́n fẹ́ pa mí o ló jẹ́ ìsá tani ọ̀bá wá kú bí ọ̀bá sẹ̀yìn sáwà ní ká kú. So ẹ̀yin kẹ́ ẹ fẹ́ máa fojú wo sàárè ọmọ bàbá, kí lẹ̀ ń ṣe láyé tẹ́lẹ̀? Ìbẹ́yìn lọ lórí ogun, lórí ogun ní máa ń kú. Ẹ mọye ẹ̀mí tó bọ́ nínú olóyè Sunday Igboho, ẹ mọye dúkìá ẹni ẹlẹ́ni tó bàjẹ́, ẹ̀yìn sì ni wọ́n wá sá lọ. Wọ́n ti wà ní Kútọ́nù ti pẹ́ tẹ́ ti fọlọ́yè Sunday Igboho lẹ̀ tí wọn ò sì létò kankan ju wípé àwọn èèyàn lágbàáyé tí wọ́n ń dáwó fún wọn, wọ́n ń dáwó fún wọn, wọ́n ń dáwó fún wọn, wọ́n lọ kírètì ẹgbẹ́ mi ìlànà èmi lálànà. Ta ló fi yín joyè àlànà? Ṣé láka ayé ni ẹ̀yin? Lásìkò ọ̀rọ̀ tó mi ò ìtàn Yorùbá ní ètò mi, mi ò torí Yorùbá Nation, Yorùbá Nation kọ́ làwọn yẹn fi mọ̀ mí. Ẹ bá kìí sì ṣe dandan tí bá bá ń sọ tí ò bá tiẹ̀ lọ́rùn jáde jẹ́. Ẹ bá lé Nígbà wàhálà lé lóye Sunday Igboho ṣẹlẹ̀, àwọn èèyàn náà wọ́n tẹ̀ pẹ̀lú àwọn èèyàn wọn tó lóye Sunday Igboho wá sí Kútọ́nù. Ẹ lọ gbọ́ Máyégún, gbogbo ẹ̀ ní Máyégún ti náà lè tèmi kọ́ ní ọ̀kọ́ sọ̀yún. Bóyá tí ọ̀bá wa yọ̀ lọ wo Máyégún, ó dàgbé series 3 ló ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn dáadáa. Tòró òun bá olóyè Sunday Igboho sọ̀rọ̀. Gbogbo àtọ́rọ̀ ṣẹlẹ̀ tí mo ṣàtìlẹ́yìn fún olóyè Sunday Igboho, àwọn èèyàn pè mí, nọ́mbà olóyè Sunday Igboho ń bẹ lọ́wọ́ mi bí mi torí ẹ̀ pé. Kèé ṣe ọdún 5 ní ọ̀rọ̀ Yorùbá Nation tí ẹ̀ tí ìṣẹ̀lẹ̀ tí mo ti ní nọ́mbà Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lọ́wọ́. Nígbà wọ́n gbé tòmí náà, wọ́n kàn sí mi lórí WhatsApp. Àwọn gan ọ̀ṣọ́ṣù bẹ́ẹ̀ mọ̀ pé kí ni ó gbé wá, mo rókọ wọn, mo rí fọ́tò wọn bẹ̀. Sẹ́rẹ́ tí ń gbà táàrẹ Ọ̀nà Kakanfò sọ̀rọ̀ nípa pé àwọn ju àwọn ọba kan lọ, mo fèsì. Nígbà wọ́n fèsì padà, mo tó fún wọn lésì. Àmọ́ tọ́rọ̀ bá ti tán lọ́dọ̀ tèmi, ó ti tán nù. Torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Olóyè ilẹ̀ Ìbàdàn ni mí, Yorùbá ni mí, olóyè ilẹ̀ Yorùbá ilẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bọ́ bá sì ṣe ọjọ́ mélòó kan, wọ́n gbà lọ́wọ́ mi. Pèlè tàbí pé kì í sọjọ́ ọdún ni. Nílẹ̀ Yorùbá, ipò èèyàn, oyè èèyàn, ajá máa pèèyàn ní bàbá. Bàbá ni wọ́n jẹ́ fún mi. Bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ bàbá fáwọn kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá bá rí mi, ah, bàbá wa kìíní kankan kan, torí oyè àti iṣẹ́ tí mò ń ṣe náà fi ń pè mí ní bàbá. Ìní wọn bá dọ́gbọ́n, wọ́n mọ̀ pé tọ́lọ́yè Sunday Igboho bá fi lè bọ́ sí Germany, kòkó ọbẹ̀ ti já. Àwọn náà wọ́n tolóyè Sunday Igboho wá sí Kútọ́nù. Àwọn náà wọ́n tolóyè Sunday Igboho tí wọ́n fi mú un. Wọ́n wá ń parọ́ torí ẹ̀ ní Buhari fi gbé Buratai sí Benin Republic. Buratai tó ti wà ní Benin Republic tó ti lé lọ́dún kan ṣáájú ìṣẹ̀lẹ̀ náà. Bàbá Bánjí Akíntóyè wá ń parọ́ fáwọn èèyàn yìí pé torí olóyè Sunday Igboho làwọn fi wà ní Kútọ́nù. Àbẹ́yìn ilẹ̀ tán wá, ẹ ti wà ń Kútọ́nù ṣáájú kí wọ́n tó ẹ̀ tó lọ kọlu ilé olóyè Sunday Igboho tẹ́ ẹ ti sá lọ. Tẹ́ ẹ ti sọ pé wọ́n lè mọ́ ṣe kí ni o, wọ́n lè mọ́ mú yín, àmọ́ wọ́n lè pa yín. Nígbà mo wá sọ̀rọ̀, wọ́n wá lọ ṣe stage play pé wọ́n ti lọ kọlu ilé olóyè, ilé bàbá wa Bánjí Akíntóyè o lẹ́kìtì. Ọta àbọn kan ṣoṣo tí wọ́n wá fi hàn wá, èyí tí wọn ò yìn ni nígbà ọta àbọn ni, ọta àbọn tí ò yìn. Gbogbo àwọn tó wá wà ní gbogbo àdúgbò wọn ò wá gbúrò pé Fúlàní wá. Ibẹ̀ lèmi ti ń fura pé àgbà yahoo làwọn bàbá yìí, àgbà yahoo ni wọ́n. Ojoojúmọ́ wọn wà máa jáde. Àgbà Yorùbá Nation ọdún yìí láàkó Nàìjíríà 2022 ta lò tán ni o, láàkó Nàìjíríà láàṣẹ gbá kan, láàṣẹ àwo kan. Ìkẹsẹ̀ ń bàjẹ́. Olóyè Sunday Ìgbòho rí wípé Yorùbá rèé. Èèyàn méjì sì kìlọ̀ fọlọ́yè Sunday Ìgbòho tí mi ò lè gbàgbé. Àkọ́kọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Ẹnì kejì ni Àkàndá ọ̀rọ̀ Awíkókó. Ẹ mọ̀ nígbà tá à ń fa ọ̀rọ̀ ikú Timothy Adégòkè lọ́wọ́ tí Awíkókó sọ̀rọ̀, mo fèsì ńgbà náà. Fífèsì mi ò sọ pé mi ò ní ìyànú lórí òdodo ni. Nítorí Awíkókó ti ṣe ètò kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo sọ fún, mo jáde, mo sọ ẹ lọ gbọ́. Ìta ni mo tẹ̀ ń pa yìí kò sí wàláì, mo tún fi wọ́n lọ́ọ̀ búra. Àwọn bàbá wa Bánjí Akíntóyè wọn ò ní kankan ńlẹ̀. Àwọn kọ lẹ́tà sí kọ́ńtírì kan o, àwọn ti kọ lẹ́tà sí kinní kan, irọ́ ni. Ẹni wọ́n mú copy wá, wọn ò ẹ lè fún yẹn lẹ́tà kọ́mọ̀ fún yín ní copy. Ẹ sì lè kọ lẹ́tà sí kọ́ńtírì kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n send ẹ̀dá rẹ̀ sí Nàìjíríà. Torí pé tí Nàìjíríà bá gbọ́, wọ́n fẹ́ mọ kí ni tó ń ṣẹlẹ̀. Tí Nàìjíríà bá mọ̀ lẹ́yìn, wọ́n lè láwọn ni wọ́n á ń bọ̀ criminal tó fẹ́ da Nàìjíríà rú. Lèyìn wọn bá tún bẹ̀rẹ̀, ẹ ti gbàgbé petition tá a ti ṣe lọ́nà bíi mẹ́ta petition. Nígbà petition míì tó wá ṣẹlẹ̀ tí ìgbà ẹni Dúpẹ́ Onítìrí náà, òun náà kàn dé sẹ́rí ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀. Ibi tẹ́lẹ̀ tó kọ́ pa àwọn èèyàn ló pé Ìgbòho ní Sunday Ìgbòho ló di symbol Yorùbá Nation. Lọ́sẹ̀ pé gbogbo tó bá ti fẹ́ ṣe o, Sunday Ìgbòho ni o, Ìgbòho ni ó kọ. Sunday Ìgbòho bá bẹ̀rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi lu jìbìtì, wọ́n fi ń gbowó, wọ́n fi ń wọlá. Àwọn balẹ̀ olóyè Sunday Ìgbòho jẹ́ o, ọ̀tọ̀ ni wọ́n fèyí ń gbowó, á gbà lọ́ọ̀yà o, á ṣe gbá o, á ṣàwo. Ọ̀rọ̀ yẹn la wá gbọ́ yí pé Olóyè Sunday Igboho ń ta dúkìá rẹ̀ ní Nàìjíríà fi ń gbọ́ bùkátà ara rẹ̀ àbá. Àbá. Bẹ́ẹ̀ náà lẹ́tún bólóyè Sunday Igboho nísìnyí, ọgbàgbà ọgbà wo ìyẹn tó bàjẹ́ mọ́ lára sógún ọdún ó lè kó jọ. Àbí àsìkò oúnjẹ olóyè Sunday Igboho kọ́ ìsìn bólóṣèlú ni. Ẹ mọye tí ó rí, ẹ mọye tí ó jẹ lábẹ́ rẹ̀. Káàkiri àgbáyé sì lọ́lọ́ṣèlú ti ń ṣerú rẹ̀. Gbogbo àgbáyé ni. Tí èdè Amẹ́ríkà ni síbi tó lóṣèlú èyí ti ń náwó. Wọ́n ó ṣe pósítà ni, wọ́n ó ṣe gbá ni, wọ́n lọ ni, wọ́n mobilize yẹn ni, wọ́n ó ṣe rally ni. Gbogbo àgbáyé ní pè lóṣèlú náà ni. Lásìkò ọdún náà lélẹ́gún máa tà. Lásìkò ọdún eléégún á máa tà. Tó bá di wípé Dúpẹ́ Onítìrí náà bá tó gbé pẹ̀sán mi dàgbà lápẹ́ ààrẹ Laji Abbas ẹ̀ báwọn dá sí ni, mo ní irọ́ ni. Gbà wọ́n tó mo ní irọ́ ni petition yìí. Kí ni petition fẹ́ ṣe, níbo ní lọ? Wọ́n submit ẹ̀ United Nations. Ṣègbè sọ pé àwọn ti wé mú lẹ́tà lọ United Nations, wọ́n wí tẹ́lẹ̀. Ẹ ti gbàgbé ní bàbá Bánjí Akíntóyè ti sọ náà. Nígbà sì ni níjọ́ tí Buhari lọ United Nations, wọ́n pọ́n Buhari lé àwọn èèyàn wá gbèwé lọ́wọ́ ń ta, wọ́n wá wà lọ́ọ̀kan ẹ sẹ́ẹ̀ lè súnmọ́ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà. Ó dá o, ọmọ sì dàbí wípé ààrẹ Lájí Abbas ọ̀fẹ́lẹ̀ Yorùbá fún re, àwọn náà bá dà sí ṣùgbọ́n ẹ máa mọ irọ́ ni. Àwọn náà sọ ẹ lọ, ọyẹ ẹ lọ sáìn rẹ o, ẹ lọ sáìn rẹ o, ẹ lọ sáìn rẹ. Nígbà ọ̀yá wọn yọ kíní kú o, ìjọba fi ń sáìn rẹ kú o, àìrí òǹkà. Àgbẹ̀lẹ̀ ó ti pé o, ànídìí. Ìtí Yorùbá sì ń béèrè fún ni pé referendum ní ká gbé lọ sí United Nations pé ká tiẹ̀ mọ̀ gbogbo àgbáyé ní irú ẹ̀dẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Èmi wà ní ìpínlẹ̀ Èkó nígbà tó bá ṣẹjọ́ sọ́ngbà náà, ẹja council local government, Tinubu ní rárá, àwọn ọ̀dà alẹ̀ kọ́ pọ̀ ni. Mo sì wà lẹ́kọ̀ọ́ nígbà tá a fi ṣe referendum, tá a dìbò yìí pé ṣé ká ní local government sí ni àbí ká má ní sí i. Níbi tẹ́mi ti dìbò, ẹnìkan péré ni ló dìbò pé òun ò fẹ́ kí local government ká ní, gbogbo àwọn yòókù àjì àwọn ìbá tẹ ní àwọn lọ sílé àwọn ọ̀sẹ̀ ní ẹ̀wà àwọn ìtẹ́ ń pè ní bòmí. Ẹ mọ̀ bóun ṣe dìbò nísìnyí, ó fẹ́ fọ́ àwa ni àjọrò orí lọ ibì kan náà nu, ṣùgbọ́n bò wá ti na tiẹ̀. Ni wọ́n fi dá local government lẹ̀ rẹpẹtẹ. Wọ́n ṣe referendum, federal government ìgbà federal government ọgbà state state. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀, Yíbò kan sọ̀rọ̀, ó nígbà táwọn èèyàn wọn ń pariwo Biafra, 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 ó láwọn wá pera àwọn Yíbò tó ń bẹ ń Bàdàn, ẹjẹ́ á dìbò. Àwọn wo ní fẹ́ Biafra, àwọn wo ní ò fẹ́? Ó láwọn táwọn ń dìbò páwọn ò fẹ́ Biafra, pé káwọn ọmọ wà papọ̀ ní kí Nàìjíríà ọmọ jẹ́ Nàìjíríà. Ó ní ká sọ pé nínú èèyàn 1,000, ó lé èèyàn 10 péré. Ẹ wo bó ṣe jìnnà tó. Nígbà táwọn ọmọ tí wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá wọn ò fẹ́ lọ. Gbogbo ariwo táwọn èèyàn wọn ń pa nǹkan kan wọ́n. Nígbà ṣé wọ́n lè gbèlú wọn, ilé ọ̀gbọ́n ọ̀nà ọ̀gbà tí ń ṣe wí àràgbà. Lẹ́yìn ìgbà yẹn ní Dúpẹ́ Onítìrí referendum wa, kí ni ìgbésẹ̀ àti ṣiṣẹ́? Ẹ lọ máa ṣe passport, ẹ lọ máa ṣe constitution, ẹ lọ máa ṣe owó. Làbá ní fàdákà, ogún fàdákà, ọgbọ̀n fàdákà, kíní kan fàdákà. Ẹ bá rí passport tó gbé tẹ́ bá rí lọ́wọ́ rẹ̀, ọ́ pẹ̀lẹ́wọ̀n jọ̀bọ lọ. Wọ́n bá ti ń yan olóyè fúnra wọn. Yóò bẹ́ẹ̀ tí ìpa ẹran jẹ́ ti ń pin pé bó láṣẹ pin, bó láṣẹ kún. Wọ́n bá yan olóyè. Ẹ sọ pé àgbà Yorùbá Nation. Dúpẹ́ Onítìrí náà ní nǹkan kan on ground. Ṣùgbọ́n torí pé tí bàbá Bánjí Akíntóyè ń sọ ni pé ọdún yìí la gba Yorùbá Nation yìí, 2022 tá a ti lò táwọn ọdún tó lọ. Lòun náà fi wá ròyìn pé kí ni mọ̀ ṣe é ṣe, kò sí ìfọwọ́sowọ́pọ̀ kankan láàrin wọn. Kò sí ìfọwọ́sowọ́pọ̀ kankan láàrin wọn. Kò sí. Ìní nígbà tó wá rí pé ibi tí kìíní lọ lọ́ba ní ẹ mọ̀ pé ẹ tí wọ́n pè kọ́ wá wo gọ̀bì, ìtẹ́fì mọ̀ pé kò sí nǹkan kan, àgbà yahoo gbogbo wọn.
Kí ni ti Dúpẹ́ Onítìrí? Ijó wo ló dé? Ẹgbẹ́ wo lọ́gbọ́rọ̀ Yorùbá Nation sórí? Ọ̀dà o, Ẹnjìnà Olúṣèyí Mákindé ni gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Èmi Lájí Àbáàsì mo lè jáde kí wọ́n á ní pé tó ní Ìṣẹ́yìn lọ́la o, mo declare curfew, ẹ má jáde o. Ẹnìkan tó lè sọ ní gọ́vnọ̀, yóò sì nídìí. Níbo ni Dúpẹ́ Onítìrí ti wá? Báwọn èèyàn ṣe rí ìyàwó Abíọ́lá ní kíní kankankan, ọba bẹ̀rẹ̀ sí ní gbàwọn èèyàn mọ́ra. Yọba máa rí tété, yọba òrí dídí àròdìdì rọ́kò ládùn ókè rẹ́kò ládùn Dúpẹ́ Onítìrí. Ṣùgbọ́n lọ́mọ ìjà ro òkú ọgbọ́n kára ilé ọmọ ro tú jẹ. Àwa sì ń sọ ṣùgbọ́n tó bá ti mẹ́nu bàbá yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bú, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bú, táwọn mọ̀ pé yọ́ lẹ́yìn, yọ́ lẹ́yìn. Ẹgbẹ́ wo ta ló lórí ajìjàgbara ilẹ̀ Yorùbá? Ẹgbẹ́ wa pọ̀ lóríṣiríṣi. Ẹ̀kànní ni wọ́n kàn tó kẹ́gbẹ́ mi ìjọ ní wí. Tí wọ́n bá ti ní pé àwọn tí ń lo kọkàn yìí ọ̀fẹ́ lọ mọ́, àwọn tó tún gbé mi jáde o. Ìlànà fúnra rẹ̀, abẹ́ ẹgbẹ́ wo ló wà? Tí bàbá Bánjí Akíntóyè, abẹ́ ẹgbẹ́ wo ló wà? Arúgbó kọ́ ní ṣèlú tó bá gba fẹ́ gba ìlú míì, a lè sọ ìlú tá a ti tẹ o. Nígbà wọn bá tẹ ìlú kan, ọ̀dọ́ ní tẹ ìlú. Ṣùgbọ́n nígbà tá a bá máa jọba, tó bá bá dásìkò kan, àwọn àgbàlagbà wọn á máa jọba. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá tẹ̀lú kò fẹ́ jáde lọ tẹ̀lú, kì í ṣe 80 years ni ó pè lóun fẹ́ lọ tẹ̀lú míì. Bí ọ̀dọ́ yóò jagun, yóò ṣe gbogbo ẹ̀, yóò wá tẹ̀lú, àgbọ̀ wàá dé bá lórí ẹ̀. Ìgbà tí ó bá fi papòdà, bóyá òun kú ní bíi 100 years, ọmọ rẹ̀ tó bá kàn yóò ti wọ 80 years ní tí máa ń ṣẹlẹ̀ lọ. Ṣùgbọ́n a fẹ́ wá bẹ̀rẹ̀ nǹkan, á wọ àwọn ọ̀dọ́ tí wọ́n kàwé, tí wọ́n lóye, tí wọ́n ní làákàyè, tí wọ́n já kíkanjú, tí wọ́n lè lọ ọ̀tún, tí wọ́n lè lọ òsì, àwọn látàrí iwájú. Orí àwọn bàbá wo òkú Awólọ́wọ̀ kọ́ ló kọ́kọ́ kàwé, àti láwọn ọ̀mọ̀wé rẹpẹtẹ ká tó bá Awólọ́wọ̀, láwọn tí wọ́n kọ Awólọ́wọ̀ ń wé Nàìjíríà. Ṣégbà 1909 lábí Awólọ́wọ̀, ṣé láwọn tó kàwé ṣáájú 1909, a ní aláwọn tó kàwé rẹpẹtẹ ṣáájú ọdún 1909. Wọ́n tó wá bá Awólọ́wọ̀. Kí lọ́jọ́ orí Awólọ́wọ̀ nígbà wọ́n tì í wájú? Kí lọ́jọ́ orí Herbert Macaulay nígbà táwólọ́wọ̀ ń kó fáìlì tẹ̀lé lẹ́yìn? Ládòkè Akíntọ́lá, kí lọ́jọ́ orí rẹ̀? Adélábù Pẹ̀nkẹlẹ Mẹ́sì, kí lọ́jọ́ orí rẹ̀? Àtàwọn báńbáńbáńbá káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó gba ọwọ́ lọ́wọ́ wọn, àwọn Bọ́lá Ìgè, Adékúnlé Ajásin ní gbogbo wọn bá ń Látìfù Jákàndé, kí lọ́jọ́ orí wọn? Kí lọ́jọ́ orí Bọ́lá Ahmed Tinubu nígbà wọn ń ṣe NADECO? 1993 la dìbò June 12, 30 ọdún ní ọyẹ ẹyọ 30 ọdún kò nu ọjọ́ orí Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀. Bàbá wa Bánjí Akíntóyè, ẹ ti dàgbà, ẹ lọ sinmi, kò sì sẹ́pà kankan mọ́. Yorùbá Nation ilé ìtẹ̀ ń bá bọ̀, ó ti forí sẹ́pẹ́ lọ́dún tó lọ. Àyìn tẹ́ ẹ jẹ́ àgbà nílẹ̀ Yorùbá ni ká wá pera wa. Lọ́balọ́ba ni o, níjòyè ni o, lólóṣèlú ni, ní gómìnà ni ká pera wa bó lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Mọ̀ ń sọ ń gbà náà, àbí ìmọ̀ pariwo, kò sí kankan bí tí wọ́n ń kójọ ariwo lásán, wọ́n fi ń mèkì owó ni. Ìgbé ògbẹ́ náà lẹ́gbàá sí wọn tí wọ́n ń tú. Wọ́n gbowó, wọ́n gbọ́kọ̀, wọ́n gbalẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà wàá di December lọ́pọ̀ pé àwọn ò ṣe ẹ̀ ṣe kí ni mọ́. Gbogbo ẹ̀ làwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́. Owó tẹ ẹgbà sẹ́ kó lẹ̀. Ẹnìkan ti ẹ̀ ṣètò, ó ní ẹ ṣe fagídí mú àwọn èèyàn kó mówó wá ní oníjìbìtì fagídí mú yẹn, ọgbọ́n náà ni ó fi gbà á. Ẹgbọ́rọ̀ lẹ́nu wọn, ṣe fagídí mú àwọn èèyàn. Àrùn ọ̀pọ̀lọpọ̀ nígbà wọn bẹ̀rẹ̀ nígbà náà, bọ́rùn ẹlòmíì ṣe ń mì bí ìgò tàdáàní, ẹ mọ̀ bí wọ́n ṣe tó lónìí, ẹ mọ̀ iye tí wọ́n ti kó jọ.
Àwọn ni ẹ̀rí gbàtà pariwo wọn lójó lọlẹ̀ ìgbígbà àwọn fúnra wọn wọ́n tàṣírí ara wọn pé àwọn ni wọ́n ń kidnap àwọn èèyàn lẹ́kìtì. Ẹ sì mọ gbogbo àwọn táwọn ọlọ́pàá mú tí wọ́n fojú wọn ta. Ariwo àwọn Fúlàní kidnap ti ń lọlẹ̀, àwọn èèyàn wa ni wọ́n wá tó lọ ń lòdì pọ̀ pé kó lè máa rí nǹkan fi pariwo àwọn fẹ́ ṣe kíní kan àwọn nu. Dúpẹ́ Onítìrí bá declare o, kò jẹ́ bàbá wa Bánjí Akíntóyè ò gbọ́, àti olóyè Sunday Ìgbòho tẹ́ ẹran lọ́nù igbó Bẹ̀nẹ̀, wọn ò jẹ́ ọ gbọ́. Ó wá ní reclaim ló kù, ó ti yan interim government. Èmi tẹ̀ tí ń retí pé jọ́tẹ́ bá fẹ́ wọ government house nìbàdàn, kò kú jìnnà sílé wa, tẹ́ bá fẹ́ lé ìjìnà Olúṣèyí Mákindé jáde, ẹ̀ ń bá wọn pe onígangan tá lùlù Ṣèyí jáde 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 jáde, Yorùbá Nation ti dé. Wọ́n sì tún bí bàbá Bánjí Akíntóyè, wọ́n sì ń dó lórí yín pé àní 2022 láàlọ́sẹ́. Tèmi sì sọ fáwọn èèyàn pé irọ́ ni, àwọn èèyàn ń bú mi ńgbà náà. Ìtẹ̀yìn ò rí àwárí wàláì, mo tún pé wàláì, kò sí blueprint kankan, kò sí kankan on ground lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí bàbá Bánjí Akíntóyè ṣe. Irọ́ àtẹ̀tẹ̀ ní bẹ́ńbẹ́. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè sọ lánàá, wọ́n ní ẹ ṣé ti Colombia àbí ti kọ́ńtì wọn fi ṣàpèjúwe, wọ́n láwa náà gbọ́dọ̀ wá ṣe sùúrù, àmọ́ sùúrù wa tiwa ò lè tó ọdún 10 bíi tiwọn, ó lè jẹ́ ọdún 4 àbọ̀dún 5 lẹ́nu yín, ọdún 4 àbí ọdún 5. Ẹgbọ́rọ̀ yẹn tèmi ń sọ gbà ní Yorùbá Nation ń ṣe ọdún 10 àlétí ìgbà, ọdún 10 àlétí ìgbà. Ìtọ́ yẹ ká máa béèrè fún ní bá ṣe padà sí regional system. Tá a bá padà sí regional system, á lọ́lọ́pàá tiwa. Àṣìṣe tá a ṣe ní ìtọ́lọ ni pé a ní ológun tiwa. Àìlólógun wa ló jẹ́ níyànjọ ìyà ọjẹ wa nínú àìgbó ìrosùn fi lè gba báràkì tó fi wá pa Akíntọ́lá mọ́bàdàn premier wa. Scotland lólógun tiẹ̀, Ireland lólógun tiẹ̀, Nàìjíríà wà làwọn àmọ̀tìpàtà tí ń ṣe regional system tá a lólógun tiwa. Táwùsá ní gbogbo region kọ̀ọ̀kan ní tó pé ọkà kúrẹ̀ sí ìlànà tiẹ̀. Talk me I talk, ẹnìkan kò ní jọ gbójú ní ojú ara wọn. Ṣé sọ́jà ọmọ bọ̀ nílẹ̀ Haúsá àbílẹ̀ Ìgbò iná náà fẹ́ wá kọlu ilẹ̀ Yorùbá láwọn sọ́jà tiwa náà ní síná fún wọn. Ká wà ní Nàìjíríà lódidi, àǹfààní àmọ́ bẹ́ẹ̀ mi pé kéèyàn pọ̀. India ọlá pé wọ́n pọ̀ ní India ń jẹ, ní China ń jẹ, ọlá pé Amẹ́ríkà pọ̀ wọ́n nílẹ̀ rẹpẹtẹ lamẹ́ríkà ń jẹ. Ká sì rí búlúntú náà tá a bá ní làákàyè. Tẹ bá dọ́pọ̀lọpọ̀ àwọn kọ́ńtì lálálá tẹ̀ ń gbóko wọn ní Yúróòpù, wọn ò jù búlúntú lọ, ṣùgbọ́n wọ́n fi làákàyè ṣe. Bàbá wà papọ̀ àjọsọ lẹ́yìn ìgbà tá a bá gba regional system ni. Ẹ wá gbọ́ nǹkan ni wọ́n fẹ́ ṣe wá fẹ́ ẹ rí nísìnyí báyìí o, ẹ máa wo nǹkan o. Láti ọdún tó lọ lèmi ti mọ̀ wọ́n wá ń wo ojú rere pé ẹ báwọn bá tiẹ̀ ṣiṣẹ́ fún Bọ́lá Ahmed Tinubu, tèmi ti ń pariwo, tábí kókó ti ń pariwo, tọ́pọ̀lọpọ̀ làkàyè ti ń pariwo. Aláwọn kan sọ pé ẹ 6 billion ilà àwọn kan wá ń sìn ìgbọ́n tó ń pè ní 600 million, 6 billion, 6 billion ni wọ́n pè ní wọ́n ní Tinubu ó gbé wá láwọn tẹ́ ẹ̀ rò pé wọ́n ń ṣáájú yín. Kí ni kí lẹ fẹ́, kí lẹ ṣe, kí ẹ ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe? 6 billion ní kí láwọn àbá wọn ṣiṣẹ́ fún Tinubu. Èyí tẹ́lẹ̀ pariwo Yorùbá ní ìṣẹ̀lẹ̀ tó ń sọ lábẹ́nú pẹ́ ṣiṣẹ́ fún Tinubu lẹ́gbàá 6 billion. Ṣe ti rí nǹkan? Mo mọ Yorùbá tó bá ti di bí ọ̀rọ̀ olówó, ọmọ Yorùbá àwa sì jọ oyé wọn yí pé irọ́ lẹ pa. Tinubu ó ṣe ààrẹ, á gba Yorùbá Nation, àmọ́ kì í ṣẹ̀yìn. Nínú àwọn tí wọ́n gba Yorùbá Nation fún wa ní Tinubu wà, ìlà àwọn gómìnà wà, làwọn olóṣèlú wà. Kí bàbá wa Bánjí Akíntóyè, kò sí country kankan tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ wọ́n lè recognize ẹ̀ sí nínú àwọn tó ń ṣèjọba abẹ́ ẹ̀ẹ̀mẹ̀tọ́ ayé ni. Bí olóyè ìlú kan bá jáde nílùú kan tó lọ sí kejì, olóyè tí wọ́n jọ déédéé déédéé nínú oyè ìlú ní ọ̀kọ̀ọ̀kọ̀ wá kó tó lọ sáàfin. Ilé ìkejì mi ni ó béèrè.
Bólóyè ìlú kan bá dẹ̀ dé ààfin, tí wọ́n bá ti gbọ́ pé olóyè láti ìlú kan báyìí ni, yálà wọ́n gba tiẹ̀, wọn ò ní gba tiẹ̀, wọ́n welcome ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Ìtọ́yìn bá kó tí bàbá wa Bánjí Akíntóyè pẹ̀lú ọjọ́ orí wọn, tí wọ́n bá kó sínú plane, kọmíṣánná, local government chairman tó bá kó sínú plane, wọ́n wẹ̀ tó bá ti ń land nílùúkìlù, wọ́n welcome ẹ̀ jù yín lọ. Àmọ́ ìjọba máa ń wá wò pé àwọn kan bẹ tí wọn ò sí nínú system tó ṣe pé àwọn náà dẹ̀ ṣe dáadáa, ẹni bíi merit award tí wọ́n máa ń fáwọn èèyàn, mon oo kìíní kan kìíní kan kan kan, wọ́n á tún máa fi yan dáyàn lọ́lá. Mo dẹ̀ ń sọ, tá a bá gba orílẹ̀-èdè, yóò lọ́wọ́ àwọn ọba lú. Ṣèbí wọ́n ẹ̀sẹ̀ wá ń padà nísìnyí, àwọn ọlọ́mọ bẹ àwọn ọba tá a ti ń sọ láti gbà wó. Mo máa ń fi kíní ìwé Dr. Aliu, mo máa ń fi ṣe àpèjúwe àwọn èèyàn ní tó ṣe yí pé thinking and plan, àlàyé ẹja lọ látẹsẹ̀ kùkú ká sọ̀rọ̀. Nígbà mo ṣe program lórí pé grassroots ní ká ti bẹ̀rẹ̀, mo sọ iye wọ́ọ̀dù tí ń bẹ, local government, ibikíbi, fúnra wọn ni wọ́n pè mí. Bẹ́ẹ̀ mi náà tí mo ṣe gbóhùn náà, mo ti ń gbọ́ nípa mi, èmi tí ń bá ti rọ́ lọ́pọ̀lọpọ̀ máa ń mọ̀ yàtọ̀ sónírọ́, yàtọ̀ sí àwọn tí ò sí kankan lórí ọjọ́ pé MTN ni wọ́n. Níwájú pé ó di kọ ẹ. Ẹ gbọ́rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè kọ́kọ́ sọ, ẹ túbọ̀ tí wọ́n sọ tẹ̀lé. Kò sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mọ́. Gbogbo ariwo Yorùbá Nation ó ti kú ní ìsìn, ó ti bá 2022 lọ. Ẹ wá wòye ẹ̀mí tó ṣòfò, ẹ wòye dúkìá tó jẹ́ bàjẹ́, ẹ wọ́n tí wọ́n kó olóyè Sunday Igboho sí. Tẹ́yìn náà sì lọ́mọ àti yín. Ẹ sá lọ Kútọ́nù, ẹ lọ jókòó mbẹ́. Wọ́n dọ́gbọ́n fi ọgbọ́n mú olóyè Sunday Igboho mọ́lẹ̀ Kútọ́nù kí wọ́n bá lè máa rí lò. Ó ní Dúpẹ́ Onítìrí wá declare ala reclaim December lọ, wọn reclaim tiẹ̀ December lọ tí àgbà yahoo Professor Banji Akíntóyè, àgbà yahoo ni bàbá. Ọ̀rọ̀ pọ̀ o, mo sì ń fèsì kẹwàá wá ẹwà wá gbọ́ odidi ọ̀rọ̀. Àwọn náà gbogbo ẹ̀ lọ. Tẹ́ bá wo ètò tí wọ́n ṣe ní ìjẹ́ lọ́sẹ̀ 2 tẹ̀léra wọn, ẹ rí i pé àwọn èèyàn ń bẹ níwájú wọn tẹ́gbẹ́ ń gbójú òkè tí wọ́n ń wò tí ẹ kí wọ́n sọ ni. Táwa sì mọ ogun bí ṣe ń lọ. Adẹ̀ ń pariwo àwọn làwọn ń bọ̀ o. Olóyè Sunday Igboho tí Kóìkí náà ń pariwo, olóyè Sunday Igboho ìní ò líìdì láti Benin Republic lọ́wọ́ wá Nàìjíríà. Olóyè Sunday Igboho ti ń bẹ ní house of arrest. Wà láì mo tún sọ, olóyè Sunday Igboho ò lè kúrò níbi tí wọ́n fi sínú Kútọ́nù, kò sì lè wọ Nàìjíríà. Bó bá kúrò ńbẹ̀, ìjọba bẹ̀ ni ó gbé. Bó bá wọ Nàìjíríà, wà láì ní ọ̀yà àbọ̀ ni sọ́jà ni wọ́n ó gbé. Kò lè lo ọjọ́ kan ní Nàìjíríà. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀ tẹ́ ti ń mú jẹ. Tọ́rọ̀ yìí ọba wáyé, ìfọ̀rọ̀wérọ̀ àwọn gómìnà wa, àwọn lọ́balọ́ba wa, àwọn olóṣèlú wa, including incoming president Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ni wọ́n jáwé oríjì fún olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ mind you, lọ fira rẹ̀ lẹ̀, àwọn DSS yóò gbé. Tán bá dẹ̀ ti gbé, wọ́n ó gbé lọ kóòtù. Bá ti gbé lọ kóòtù, wọ́n gba béèlì ẹ̀ mọ́ tilé wá jẹ́jọ́ ọ̀tán. Wípé wọn olóyè Sunday Igboho wọ Nàìjíríà, bí wọ́n yanjú ọ̀rọ̀, wọ́n kọ́kọ́ gbé náà. Ṣé ẹ ti gbàgbé nígbà tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, nígbà wọn sá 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 sá, ok, nígbà tọ́rọ̀ sì ti tò tán, lọ fira rẹ̀ lẹ̀. Nígbà bá fira rẹ̀ lẹ̀, iye ìgbàkúgbà tó bá lò ń bẹ̀, á gbà béèlì rẹ̀. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ò gbọ́dọ̀ tí ìfira rẹ̀ lẹ̀ báyìí. Tí ìbá ṣe bá alẹ́ bá léèyàn l'Àbújá, bí bẹ́ẹ̀ kọ́, omi lè tẹ ìbò ìgbé wa lẹ́nu. Wọ́n má lọ pẹ̀lú ẹlẹ́ni dànù. Gbọ́dọ̀ fira rẹ̀ lẹ̀ báyìí. Àfi téèyàn wá bá débẹ̀. Ṣé Ìbàdàn ló ti ṣẹ̀? Ọ̀yọ́ State ló ti ẹ má gbé lọ Àbújá, Ìbàdàn náà ní kí kẹ́ ẹ̀ ti yanjú ọ̀rọ̀ rẹ̀, ọ̀tàn ọkàn wọn bàbá lẹ̀. Níjọ́ wọ́n ti mú Nnamdi Kanu sí, wọ́n sì fi ilẹ̀. Tí Peter Obi bá débẹ̀, wọ́n lè fi Nnamdi Kanu lẹ̀.
Àbí nígbà Nnamdi Kanu ń sọ, wọ́n bá ní bá rí Tinubu, wọ́n pa á, tẹ́ bá rí property rẹ̀, wọ́n sì lọ jólé iṣẹ́ Tinubu náà, wọ́n sun àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ náà nílẹ̀ Yorùbá. Ẹ tún lọ wò títí di ìjẹta ní Kóìkì ń gbé prógámù Nnamdi Kanu. Ẹ tó ló ń jà fúnlẹ̀ Yorùbá nù o, tí Nnamdi Kanu sì sọ pé kí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, tí ń pe àwa Yorùbá ní bastard, tó ní gbogbo àwọn pásítọ̀, àwọn Christian tí bá ń jọ́sìn lẹ́yìn pásítọ̀ ilẹ̀ Yorùbá. Ṣé bàbá wa Kúmúyì kọ́ ló fẹ́ lọ ṣe prógámù nílẹ̀ Ìgbò tí wọ́n jó rí ṣe? Sórí yín wá dàrú ni, àbórí yín ò pé, abẹ́ ti yá wèrè. Kẹ́ ẹ lè mọ̀ yí pé irọ́ ni wọ́n ń pawó sápò ara wọn ni. Níbi tá a bá dé yìí, ọ̀nà àbáyọ tá a ní ni pé ká pera wa ńlẹ̀ Yorùbá. Mind you, ẹ̀yin Yorùbá Nation, ẹ̀ bá wa dá sí o. Àwa la gbé ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni la gbé wọ 2023 tó kù oṣù kan àtọjọ́ díẹ̀ tá a dìbò yìí. Lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ṣe rò pé ọdún yìí lẹ rò pé Bọ́lá Ahmed Tinubu tó ti ń ní lọ́kàn pé òun ó di ààrẹ? Gbogbo ọba táyì wò ta ní tọ́jú wọn lẹ̀ Yorùbá tí ìbá ṣe Bọ́lá Ahmed Tinubu, kò sí ọba tó kéré lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu tó tí èyí tọ́jú. Bọ́lá Ahmed kówó sọ́wọ́ bàbá tiẹ̀ ni. Lẹ́yìn ìgbà tó ti ṣe gómìnà tán ní Èkó, ẹ̀sán tó tún ṣe ṣé Èkó bàjẹ́? Ọ̀dà ẹni Bọ́lá Ahmed ń kówó Èkó, ọ̀dà gbogbo àwọn ìpínlẹ̀ yòókù tí Bọ́lá Ahmed ò ti kówó wọn, ẹ̀sọ́ ìlọsíwájú tó bá lu wọn bíi tèkó. Ẹ jáde. Àtìkù kọ́ ló ta gbogbo dúkìá Nàìjíríà tán, tó kówó, tó kó dọ́là, tó ṣe gbogbo ẹ̀. Àwọn kọ́ ní jẹ́ kí dọ́là máa bàjẹ́. Wọn ò ní sọ̀rọ̀ nípa pé dọ́là ń bàjẹ́ lójó, pé náírà ń bàjẹ́ lójoojúmọ́, dọ́là sáà ń lo òkè ni. Wọn ò ní sọ̀rọ̀ parí. Ìbá ti kù ní gbogbo yín tó ń pariwo fún àmọ́ ẹ̀ ń tẹ̀sí sẹ́fà tí kù lábẹ́nu. Ẹ̀mọ iye tẹ̀ ń ṣe fàtìkù lábẹ́nu. Kí ló dé? Ká pera wa. Mò ń sọ nígbà tó mo sọ pé àpé gbogbo àwọn tá à ń rí àwọn eléyìí kọ́ ọ̀rọ̀ tó pilẹ̀ kí ní àwọn gangan wọn èyí jáde, àwọn tó pilẹ̀ kẹ́dà àwọn eléyìí kọ́, àwọn àgbà yahoo tí wọ́n á jáàkì nǹkan, àwọn olè àgbà yóò ń jìbìtì. Bàbá Bánjí Akíntóyè, ẹ padà Nàìjíríà o, ẹ sì káwọn ọmọ yín wá o. Gbogbo rálì tẹ́ bá fẹ́ ṣe, àwọn ọmọ yín àtọmọ ọmọ yín wọ́n máa jọ ṣe. Èmi ò ṣe gbàdúrà kí Ìbàdàn ó bàjẹ́ yìí lè gbàdúrà rẹ níbi tí ìyá mi sùn, tí bàbá mi sùn, tí bàbá bàbá mi sùn, tí mo níyàwó, tí mo lọ́mọ, tí mo sì tún lọ́mọ àkókò. Ìwọ̀n á gbàdúrà pé kí bẹ́ẹ̀ kí Ìbàdàn ó bàjẹ́. Ọmọ yín dà, ẹbí yín dà ní Nàìjíríà, ẹ gbàdúrà kó bàjẹ́. Ẹ̀yin àgbà yahoo yìí, ó ń jìbìtì gbogbo wọ́n gbowó gbowó, wọ́n tàwọn èèyàn, wọ́n tàwọn èèyàn. Ẹ̀wá ẹ̀sẹ̀ wá sọ ní ìsinyìí pé tiwo ò lè tọ́dún 10 láàrin ọdún 4 sí 5. Ẹ bá ń sọ fún yín pé ẹ̀yún àlọ́dún 10 sì wà lẹ́nu rẹ̀. Ìkẹ́kẹ́ tá a lè kọ́kọ́ gbà, tá a lè pariwo fún ni regional system. Èyí tó pé wa nu ilẹ̀ Yorùbá, a máa ń bẹ lábẹ́ àmùrẹ́là kan níjọ́ tọ́lọ̀ ti dálẹ̀ Yorùbá, bọ́lọ̀ ti dáná ti wá nu la máa fi rí i ṣe. Wọ́n wá máa ń já àgbà mọ́ra wọn lọ́wọ́ o. Ẹni tó gbà tó lò kàn ńlọyọ̀ Aláàfin lò, ẹni tó ń gbà á lọ́wọ́ tó fẹ́ lò kàn káwọn òyìnbó tó wá gba sáà ní Ìbàdàn. Ẹ wà máa parọ́ tara wa jẹ. Káwọn ọbọ̀ pera wọn, kí jòyè ó pera wọn, kí gbogbo àwọn pòfẹ́sọ̀ pera wọn, kí gbogbo àwọn yóò ilẹ̀ Yorùbá ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Akùnlé akùnta, kí gbogbo wọn jọ pera wa. Ìran ẹgbàwé yẹn ń dáwó mọ́ kí lọ́kọ̀ọ̀rọ̀ owó olùsí àmọ́ lọ́wọ́ ṣáájú ìlú. Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, ẹ lọ sílùú tiẹ̀gẹ́ lẹ́kìtì, kí ni wọ́n ṣe é bẹ̀? Ẹ wá fẹ́ ẹ ń gba rìtáyámẹ́ǹtì lọ́wọ́ àwọn aráàlú kan. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan báyìí, àwọn olówó ọlọ́rọ̀ ìní kọ̀ọ̀ká wa, kódà àsìkò làwa góòtù máa ń gbádùn, aráàlú máa ń gbádùn lásìkò táwọn èèyàn bá gbérú ètò báyìí wá ni, because gbogbo àwọn olówó, àwọn bíi Adénúgà, Alákìjà, Àwọn bá ń bá ọkọ ya àwọn ènìyàn ni wọ́n gbé owó lẹ̀ láti fi kọ́kọ́ ra ọkà aráàlú pé tó ní tá a fẹ́ ṣe torí ti yín ni o, àwa ti ní o, àwa wò pé bó àsìkò tiwa sì ti ń lọ, àmọ́ ká tó lọ ẹja forí paálẹ̀. Ọba mélòó, olówó mélòó, ọlọ́rọ̀ mélòó, gọ́vnọ̀ mélòó, sẹ́nétọ̀ mélòó, mínísítà mélòó lọ́tẹ̀lé ta? Ẹ sì rò pé gbogbo àwọn gómìnà wa, mínísítà wa, ẹ sì rò pé wọn ò pé wọn ò nífẹ̀ẹ́ lọ, wọn ò nífẹ̀ẹ́ lọ Yorùbá. Wọ́n gbá Àmọ̀tẹ́kùn dìde. Bó tẹ̀sí pé àwọn náà, Àmọ̀tẹ́kùn ò ṣiṣẹ́ tó bá ṣe kí wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n ti ẹ̀ dá wa lóhùn. Ẹnì kan nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju gómìnà ilẹ̀ Yorùbá lọ. Kí ló jẹ gómìnà lé lórí? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bú àwọn ọba. Ẹ wàá lè rí wọn ò gbẹnu bọ ọba kankan nípínlẹ̀ Èkìtì kọsẹ̀. Àwọn ọba wa nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó nìkan wọ́n dáràn. Ẹ rí kí wọ́n mẹ́nu bà ìpínlẹ̀ Oǹdó àti Èkìtì. Ibo sì ni wọ́n ti ń kidnap. Ẹ wo ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ tí ẹ gbọ́n kankan mọ́. Wọn jáde àná àníkèé sàwọn Fúlàní níṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀. Ìtí ń jọ rà, ìtí ń jọ sè ló jóná mọ́ wọn lọ́wọ́ láwọn Catholic Church ẹ lọ́kọlù. Fúlàní ó sì lórí láyà láago 1 ọ̀sán yóò lọ kọlù ẹ̀ láàrin ìgboro. Gbogbo àwọn tó bá wà ń bẹ̀ wá ní dá Fúlàní mọ̀. Wọ́n tún dúró tẹ́ fi parí ìsìn. So ẹ̀ tó fẹ́ attack èèyàn yóò wá dúró. Wọ́n lọ bá àlùfáà tí ń bẹ lórí pẹpẹ ẹni tí wọ́n wá wá kọ̀ wá jọ náà. Àwọn èèyàn tó wá wà níta tí wọ́n ń gbọ́ ilà wọ́n fẹ́ jẹ́ wọ́n fẹ́ gbálùfáà o. Ìní wàhálà dé, àwọn ẹgbẹ́ ẹ̀sìn ní síná. Ẹ lọ wo gbogbo wájú ọ̀tà yẹn, kò sí kankan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣèbí tá a gbọ́ ni wọ́n ti gbálùfáà lọ lẹ́tà kọ́là ni wọ́n jáde pé wọn ò gbé lọ. A sì sọ fún wọn pé ẹ jẹ́ ká àlùfáà yìí ọgbẹ́ gbogbo ayé sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ dòní olónìí káwọn dọwọ́ bò ó. Ṣe èrò pa kú lórí rìpọ́ọ̀tì dà lórí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ látọdún tó lọ? Ṣàgbọ́n kankan mọ́? Ẹ máa parọ́, ẹ máa pàṣẹ bẹ́ẹ̀ lẹ́rù pa ti gọ̀ ni, bẹ́ẹ̀ lẹ́rù pa ti gọ̀. Ẹ máa parọ́ fún wa, máa ń bú ọba kòkónọ́ọ̀tì Aláké. Mo wá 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 létà mi ò torí orí Aláké lẹ́ẹ̀fi fún àgbọn. Kí èèyàn sọ pé òun ò fi orí ọba aládé ìṣẹ̀ǹbáyé Aláké fún àgbọn. Ah, òun tàn ibi ọmọ ibi tó lè gbé gbà tátùbọ̀tán rẹ̀ lè fi dá. Ọmọdé burúkú ó bojú ẹ̀yìn. Ṣe rò pé kékeré aládé ń bẹ nílẹ̀ Yorùbá ni? Ẹ mọ tí wọ́n ń pè ládé ni. Kíní kan máa bẹ bóyá kí yóò lè yé yín. Tó bá ṣe pé ọba ilẹ̀ ìṣẹ̀ǹbáyé ni o, adé ìṣẹ̀ǹbáyé, ọmọ àlè ò lè dé. Adé ìṣẹ̀ǹbáyé, ọmọ àlè ò lè dé. Adé kò ẹ lọ rí inú àgbẹ̀ ẹsẹ̀ gbogbo ètùtù ayé fún ọmọ àlè ò lè dé adé ìṣẹ̀ǹbáyé. Ní ilé sọ àwọn adé ìgbàlódé o, ọmọ kìnnì kan ni, ọmọ kìnnì kan ni. Ṣùgbọ́n adé ìṣẹ̀ǹbáyé, agbára sì ń bẹnu adé ìṣẹ̀ǹbáyé. Ìlú kan ń bẹ, ẹjẹ tó gbé mi. Tí ọba bá dé adé ìṣẹ̀ǹbáyé sórí tó sì jókòó lórí àpèrè rẹ̀, bí ìbejì bá wọlé, yọ mọ̀ pé ìbejì ló wọlé. Tí tóbi Ọlọ́run, yọ mọ̀ pé ìbejì ló wọlé. Ojú ẹsẹ̀ wọn ò ti lè jáde kó jáde síta, kó má wọnú ààfin. Ilẹ̀ Yorùbá, àwọn ọba tẹ̀ ń rí fínú ẹnìkan máa borí adé jà kó gbé ni. Parọ́ táwọn èèyàn jẹ lẹ́yìn tẹ́ ti gba owó, tẹ́ ti lu jìbìtì. Èyí bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀ ìpera yín. Kí làfojúsùn ilẹ̀ Yorùbá? Kò sí Yorùbá agenda àní. Bàbá Bánjí Akíntóyè ní ń ta àwọn èèyàn, àgbà yahoo ní ń ta àwọn èèyàn. Wọ́n gbáwé èèyàn lọ́rẹ́ pẹ́tẹ́ gbogbo ẹ̀ sọ fún yín. Bọ́n màmá ṣe sùúrù di lánàá ní pé àìmọ̀ àná ni wáhùn, bóyá àná ni President Bánjí Akíntóyè ọba gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ kàńdà kan rú. Mo sọ fún yín pé oògùn tá a fi pa ẹkùn lẹ́sìn kò lè pa ẹkùn lọ́dún yìí. Oògùn tá a fi pẹkùn lọ́dún yìí, ẹ má jà á nígbàgbọ́ pa láàfin pẹkùn lọ́dún tó ń bọ̀ o. 30 ọdún míì ló ti dé yìí lẹ́yìn June 12 Abíọ́lá.
Ẹ sì tara yín ni á pa ègún eléyìí rẹ́. Tinubu ó jẹ ààrẹ, yóò sì bá wa ṣe àtúntò tá à ń béèrè fún. Ẹ fẹ́ kí Tinubu máa sọ̀rọ̀ wátawáta, ẹ rò pé ó kú lórí bíi tiyín. Nígbà tí wọ́n rí pé wọ́n fẹ́ gbé, wọ́n rí pé Ọ̀ṣínbàjò wọ́n fẹ́ lò tó jáde èmi lọ́kàn tó gbá wọn lọ́rọ̀, gbogbo ẹ̀ òjókòó jẹ́ wọ́n mọ ẹnìkan ṣoṣo tó lè dà wọ́n lágbòdà nánu tó yẹ ká máa dúpẹ́ pé alẹ́ ni tó ṣe pé tó bá bínú gbogbo ayé ọmọ kó bínú ní Tinubu. Ẹ múrú ẹ̀ jáde ńlẹ̀ Ìgbò, ẹ múrú Tinubu jáde ńlẹ̀ Haúsá lásìkò yìí. Ìbò Tinubu yìí ni ó sì jẹ́ kí Àtíkù ọmọ bó ṣe mọ ni ó sì fòpin sí gbogbo gulegule rẹ̀ pé sáà rẹ̀ lọ. Àní Fúlàní ni Buhari, so kí Fúlàní Àtíkù náà tó wá débẹ̀, ajẹ́pórí Yorùbá ò pé mọ́nù, ajẹ́pá àsí mọ́nù, ajẹ́pá ti dẹrú nù lóòótọ́. Ẹ bá ti wá sòdodo ọ̀rọ̀, ó ti gbowó lọ́wọ́ Tinubu ni. Ìyẹn mọ̀ pé gbà mọ́ ń pariwo láti ẹjọ́ ìmọ̀ gbowó lọ́wọ́ ẹnìkankan yín. Nígbà ẹni ká máa sign referendum petition, mo gbowó lọ́wọ́ yín. Gbà tẹ́ni ká máa sign petition, mo gbowó lọ́wọ́ yín. Nígbà tá a fẹ́ lọ, nígbà ọ̀rọ̀ gàngán létí mò ń pariwo, mo gbowó lọ́wọ́ ẹnìkankan. Ìkan pè mí, à Tinubu ti fún ọ lówó. Bẹ́ẹ̀ ni, Tinubu ti fún mi lówó. Gbogbo alẹ́ tẹ̀lé ẹrù kó tiẹ̀ ti rọrùn. Tinubu ti ń bọ́rọ̀ kínní, ti ń bọ́rọ̀ campaign kí ní ọ̀rọ̀ ayé rẹ̀ nìkan. Tinubu ti fún lówó. Ìyẹn tó bá fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, ṣe fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni. Báwọn campaign team Tinubu bá wá bá mi ṣe bọ́mọ Yorùbá ní ṣèbí Yorùbá ní Tinubu. Àwọn ó ṣe kí ni? Gbogbo ọmọ bó tẹ̀ kó ti ṣe Yorùbá ronú. Àbí ṣé wọ́n lọ fún mi lówó? Mo ti ṣe Yorùbá ronú fún Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Fídíò rẹ̀ sì tó ń bọ̀ gan pẹ̀lú aṣíwájú tá a lọ mú láti gbòdùdùwà, gbogbo tẹ́ fi ń san fún wọn, tẹ́ fi ń san fún wọn. Ṣé bí Tinubu ṣe bẹ́ẹ̀ kó lè kórí lónìí? Ìjọ wọn ti ń gbé àwọn Haúsá bùbá márúwá wá tí wọ́n wàá kó ọ̀rọ̀ wa lẹ́kọ̀ọ́ tí wọ́n kó lọ. Ẹ lọ wo gbogbo pọ́ọ̀tù, ẹ lọ wo gbogbo ẹ̀. Ta ní bẹ́ńbẹ́? Haúsá Ìgbò kọ́ ni? Haúsá Ìgbò kọ́ ní bẹ́ńbẹ́. Àwọn ọpẹ́lọpẹ́ Aláàjì Haúsá ló bá mi ṣe nílẹ̀ Yorùbá, ló bá mi ṣe kí ni? Yorùbá ní kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n rọ́jú kí n kú ọ̀ọ́dọ̀ ó tó nẹsẹ̀ lásìkò yìí. Ibi tá a ní kí Tinubu wá bá wa dá padà nù. Kó kálukú ó ṣèjọba ẹlẹ́kùnjẹkùn. À ń tàwọn èèyàn, ẹ̀ ń tàwọn èèyàn. Á gba Yorùbá Nation náà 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 náà, ọ̀la náà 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 náà, òní náà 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 náà, ọ̀túnla náà náà náà, àná náà náà náà. Síbà náà ní ṣe ń rí? Ó tiẹ̀ wá tó àwọn tí ẹrù tí mo rò pé ṣe rí ìtàkùn ayélujára ẹ̀ ló já mọ̀ yìí pé kéèyàn wà ní òyìnbó kó sì máa rí nǹkan. Kò sọ pé kéèyàn ó ní làákàyè. Ó táwọn tó wà ní òyìnbó náà tó yẹ kí wọ́n fi làákàyè gbé nǹkan, àwọn náà sì tó wá ń parọ́. Wọ́n ń gbẹ̀tàn torí pé wọ́n ṣàfẹ́ ṣètò Scotland ẹ̀ mọ́dún tí wọ́n ti wà ń bẹ̀, àwọn Spain ẹ̀ lọ country káàkiri níbo wọ́n ti ń gbarú ẹ̀. Yorùbá Nation ti wà táwa fẹ́ gbà. Prógáàmù tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ lọ́dún yìí o, ẹni wípé prógáàmù tá à ń lọ yìí o, 20 ọdún lè bá wa lẹ́nu ẹ̀ ni. Ṣùgbọ́n tó lè yá ni pé a kọ́kọ́ padà sí regional system. Tá a bá sì padà sí regional system, tí region kọ̀ọ̀kan ọ̀bá tí nígbà bá padà tán láwa máa béèrè pé kí region kọ̀ọ̀kan ní ọmọ ogun rẹ̀. Tá a bá fi lè ní, ọjọ́ ó tó jẹ wá lẹ́ẹ̀kejì. A fẹ́ gba Yorùbá Nation, ẹ̀ ń ṣe rally. Àwọn student union mélòó lẹ pè? Àwọn jí wọ́n ti rẹ̀ báwo ò lè pè wọ́n? Ẹ pè àwọn, wọ́n béèrè bí owó àwọn wà, owó tẹ̀ ń gbà, wọn ò lè pè wọ́n. Ọmọ school mélòó lẹ rí nínú Yorùbá Nation? Àwọn oníṣòwò mélòó lẹ rí nínú Yorùbá Nation? Olóṣèlú mélòó lẹ rí? Ọba mélòó lẹ rí? Tó fi wá dórí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn oníròyìn, iléeṣẹ́ ìwé ìròyìn mélòó? Àfàwọn tẹ́ bá ń dìtẹ̀, tẹ́ bá ń ṣàbòsí, tí wọ́n máa kọ nǹkan tí ọ̀dà ń pa síwájú Bọ́lá Ahmed Tinubu. Irú ìwé ìròyìn Aláròyé tó lòun sojú ọmọ Yorùbá tí ń sojú ọ̀tá Yorùbá, kò rí dáadáa gbé báyìí nípa síwájú Bọ́lá Ahmed Tinubu. Olùgbọ́n tí kì í lọ, ó ti rọ̀ lára ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Wèrè wọn o, wọ́n ní wọ́n gbà tí wọ́n lọ dáná sun iléeṣẹ́ tẹlifíṣàn Tinubu o.
Nígbà wọn bà kán jẹ́ lẹ́kọ̀ọ́. Ibi táwa bá dé sábẹ̀rù ẹ̀yìn. Ìbàdàn lèmi o, ọmọ àjòrò sọ, ọmọ àjẹgbín jẹ̀kara wọn, máa fi kara wọn fọ́rí. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìlọ́sọ̀gbọ̀. Kí ló dé? Àfẹ́ dá wàhálà lẹ́ẹ̀lẹ́. Ilé Sunday Igboho ní lead rally o, lead rally ẹ̀ tó wà ní house of arrest tó yẹ ká wá ọ̀nà wọn ò, àwọn ọmọ òsì fẹ́ kó lóye Sunday Igboho ọgbọ́n. Ṣèbí lẹ́yìn ọ̀rẹ́ la wá mọ̀ yìí pé wọ́n kàn ń gbá bàbá yìí ni, bàbá yìí tó ń ta property láti fi lè sanwó. Àbà ẹni ẹlẹ́ni, èyàn eléèyàn. Ẹ wá wòye ẹ̀mí tó ti bọ́. Gbogbo àwọn èèyàn ní ìsìn, wọ́n kàn kú dànù lásán. Gbogbo àwọn tó kú ní ìsìn, wọn ò kú lórí nǹkan kan, wọ́n kú lórí ẹ̀tàn wọn. Gbogbo àwọn tó sì kú ní ìsìn, ọrùn àgbà yahoo Bánjí Akíntóyè, ọrùn rẹ̀ ló wà. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, gbogbo ẹ̀yin olódodo èèyàn, ẹ gbégbìmọ̀ míì dìde tí ó ṣojú Yorùbá, tí ó liberate ilẹ̀ Yorùbá kó tó bọ́, torí a ṣe election ní February. Ìta àbá fún ni àlè béèrè o. Ẹ ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, àwa la ṣàtìlẹ́yìn fún o. Kò sí tó wù mí ní kórílẹ̀-èdè Yorùbá ó wà, ṣùgbọ́n a mọ̀ pé n tó gùn níbi ejò, èyí tó lè súnmọ́, èyí tá a sì ló lè súnmọ́ yìí náà, láàrin ọdún 5 sí 10 náà la fi máa fà á ká padà sí regional system. Ìyí tó sì lè mú wa padà sí regional system ni wípé tí Tinubu bá di ààrẹ, kọ́wọ́ ọ̀nà tó ṣe wípé owó tí ó máa wọlé ní region kọ̀ọ̀kan, àwọn náà gbé kíní yìí ní kí wàá ní rádaràdà ló gẹ́ ní gbogbo tá a jọ ń pín tẹ́lẹ̀. Ṣùgbọ́n nìkan tí ò ní gbà làwọn Ìgbò, wọn ò ní kankan, àwọn ń jẹ sàárà ni, àwọn ẹlẹ́sìn ń tẹ̀lé lẹ́gọ́fà wọn. Á sí Ronaldo àbókòtà ni, tó bá jù báyìí, tó bá jù báyìí, ó ti lọ ẹ̀ ń tẹ̀lé lẹ́gọ́fà lẹ́ Ìgbò. Ẹni wọ́n sọ pé ọyẹ wá ṣe referendum lẹ́ Ìgbò lónìí pé ẹ máa lọ, ẹ rí i pé wọn ò lè rí nǹkan kan sí làwọn gómìnà àwọn àtàwọn ọba wọn jáde pé kò sí tọ́jọ́. Gbogbo ìpínlẹ̀ márùn-ún wọn, díẹ̀ ló fi ju Ọ̀yọ́ State lọ. Wọ́n sì àwọn tí wọn ò tó kan, wọn ò tó ìpínlẹ̀ Kwara o, wọ́n sì ń gbowó ju ìpínlẹ̀ kan lọ. Wọ́n ń gbowó ìpínlẹ̀ márùn-ún. Gbogbo èèyàn ló yẹ ká mójútó àmójútó. Wọ́n yan kinní síbi àwọn elépo, wọ́n mẹ́nìkan lẹ̀ Yorùbá, àwọn Niger Delta tẹ́ wọ́n mẹ́nìkan bẹ̀, wọ́n mú èèyàn méjì nílẹ̀ Yíbò, wọ́n lọ kó èèyàn bíi méje nílẹ̀ Haúsá. Ẹ̀ rí yòó sọ bàbá kinní náà, Ayọ̀ Adébánjọ, wọn ò Afẹ́nifẹ́re, wọn ò rí yòó sọ. Wọ́n tẹ̀kù wá bàdàn, wọ́n wá náwó Peter Obi òkè, ká sì dákẹ́, kẹ́ẹ̀sì táwọn ọmọ ọlọ́mọ pátá, ká dákẹ́, kẹ́ẹ̀ táwọn ọmọ ọlọ́mọ pa. Àgbà yahoo tẹ́lẹ̀ fẹ́ gbọ́ náà nù, bàbá Bánjí Akíntóyè làgbà yahoo 419 gidi gidi gidigidi. Ẹ bá sì dé Nàìjíríà, EFCC ó gbé yín gbogbo owó tẹ́ ẹ gbà, bó lẹ ṣe sọ owó lẹ kówó sí. Èmi lẹ́tà là ń gbọ́ pé 1.9 million lówó oúnjẹ wọn lórí kíni ẹ ṣiṣẹ́ ni ẹ lọ́mọ ni. Ẹ wọ́n á fẹ́ máa parọ́, àwọn àmọ́ àwọn ti ní káwọn máa ṣe kíní. Ẹ lè rí Amẹ́ríkà wọ̀, ẹ lè rí Nàìjíríà wọ̀, ẹ fẹ́ gba nǹkan fún wa, Benin Republic láti gbà nínú orílẹ̀-èdè tó strong lágbàáyé. Benin tó ṣe pé tí àwọn Àbàdàn lásán bá pariwo mọ́ pé páyà wọ́n họ ni, ilé ti gba òmìnira fún wa, Benin Republic. Mo ò tí ì lé Bánjí Akíntóyè tí bàbá fi sá, mo ò lé yín, mo ò declare yín wọ́n tẹ̀ fi sá lọ. Kí ló dé tẹ̀ fi sá lọ? Ẹgbẹ́ tá a bá fẹ́ gbélẹ̀ fún lọ síwájú ilẹ̀ Yorùbá nígbà ọ̀rọ̀ June 12, ọmọdé bí ọfà lórí lọ́wọ́ alágbára. Àwa wà ní skul ńgbà náà, wọ́n ráwọn ọmọdé lò, wọ́n ráwọn ọmọdé lò, àwọn student, gbogbo student union nílẹ̀ Yorùbá, ṣé wọ́n bá yín dá sọ̀rọ̀ Yorùbá Nation? Oníṣòwò Oníṣẹ́ ọwọ́, aráàlú, olóṣèlú tó bá ti joyè, gbogbo wa la mọ̀ pé tá à ń jà fún ni. Ṣé Yorùbá Nation yín wo lẹ̀ ń ṣe? Ẹ dákọ̀ àwọn student union tí ń bẹ láàrin yín. Tí student bá tọwọ́ bọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá tọwọ́ bọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀yin gan ẹ̀ rí yàtọ̀ láàrin bí ìgbà péréte lẹ́ẹ̀rí yàtọ̀. Ìtara yín, ṣùgbọ́n torí owó tí ẹ fi ń gbà tẹ́ fi ń make business. Àwọn fẹ́ rẹ́tu o, àwọn fẹ́ rọta o, Báńkọ́lé náà wá, àṣírí ẹ̀ sáà tú sí ni. Ẹ̀yin ọmọ ogun mi ò ẹ̀dúró déédéé. Bẹ́ẹ̀ ni wọ́n bá sọ rẹ̀ tí ń lọ nínú abẹ́ ìràwé tí ń wá kí á lè kiri ìwà. Ẹ̀yin ọlọ́pàá, àwọn ọmọ ogun mi fẹ́ jáde o. Àṣekútọ́nu ló wà títí dábẹ́ ẹnu tí ń rọ̀ bí òwe. Wọ́n mọ bọ́ta o sáàrin ìlú. Ó fìgbà kan sọ lóun lọ bọ́ǹbù Òdògbó. Sẹ́kọ̀ọ́ mẹ̀kánẹ́sì wá Nàìjíríà Òdògbó. Wéré wéré ìnàkí. Nígbà bá pẹ́ àwọn tó ń fọpọlọ wọn ṣeré. Ẹ̀yin àwọn ọlọ́pàá, àwọn ọmọ ogun mi fẹ́ jáde o. Ìwọ kọ́ lọ́wọ́ sọ fún wọn. Jáwọn ọlọ́pàá ọkọ lọmọ ogun rẹ. Ó gbowó tán, ó bẹ̀rẹ̀ sí ní gbádùn. Ó fowó kóbìnrin, ó sí supamákẹ́ẹ̀tì ńlá fóbìnrin, ó ṣe gbogbo ẹ̀. Bàbá ẹ̀ rí pé mò ń pariwo, mò ń béèrè. Ọmọ yahoo da Kútọ́nù náà gbogbo wọn wá o, àti bàbá Bánjí Akíntóyè o. Felix Bankole dá sí bàbá wa Bánjí Akíntóyè, wọ́n láwọn ọmọ pé Felix Bankole wà ní Kútọ́nù. Wọ́n láwọn ò mọ̀ títí tí táwọn lára àwọn tó gbá ní ₦14 million káwọn ìyún tó kọ́lọ̀ tó wá bá wọn mú kí wọ́n tó gbé lọ sí kóòtù. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ láǹṣẹ́ máa ṣe wọ́n ṣe rálì ẹ̀sìn bẹ́ẹ̀ débàdàn á síná fún yín ni ẹ lè bàlú yìí jẹ́ á dìbò bẹ́ẹ̀ bá sì ní kò ní síbò dúró sọ́jọ́ pa wèrè sí yín lára. Dáradára àwọn èèyàn ẹlẹ́ni dànù. Kí lẹ ṣe fún ẹbí Àdògán? Èmi rò pé ẹ ti gbéyàwó Àdògán àtọmọ rẹ̀, ẹ ti gbé travel ní iṣẹ́ ẹ̀yà sí mọ́. Olóyè Sunday Ìgbòho tẹ́ ẹ fi ń gbowó láti yọ ọdún ìjọ òlẹ̀ ẹ̀sìn wa lọ Kútọ́nù láìsẹ̀ ní kàbí méjì lóyún tó lọ Kútọ́nù lọ wù tẹ́lẹ̀, ó sì ní kókó ọbẹ̀ yín. Yorùbá Ronú, ẹ má fẹ́ gba fọ́nrán Yorùbá Ronú, ó wà lórí kí lorúkọ ẹ̀, ó wà lórí ẹ rí gbà lórí WhatsApp mi, ẹ rí gbà lórí WhatsApp mi. Yorùbá Ronú tá a ṣe láti lè ta ọmọ Yorùbá jí, ká lè mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tá a dé dúró. A pè ní Yorùbá Ronú. Ẹ gbà wà láyé tá a ṣe ń bẹ̀, ẹ gbà wà láyé tá a ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ sì kú o.
Ẹ jẹ́ àtẹ̀rò wa gbà, ìbàjẹ́ àrònú wa.
Tẹ́ bá fẹ́ gba fọ́nrán Yorùbá Ronú, 08023687432 lórí WhatsApp, 08023687432 lẹ́ẹ̀fi gbà lórí WhatsApp. Ẹ má jẹ́ àwọn àgbà yahoo kọ́ tàn yín mọ́.
Ọ̀tẹ̀ pẹ̀lú dúkùú kò lè gbé wa débi kankan. Ká ronú wa ló dára. Gbogbo lọ́balọ́ba pẹ̀lú ìjòyè. Ládéládé nílẹ̀ Yorùbá. Ọ̀ká síwájú tó jò là ń bọ̀ lẹ́yìn tí mọ̀nàmọ́ná lanu dẹ́dẹ́ tẹ̀lé wọn. Ta ló lórí láyà tó lè kojú ọmọ fàyàfà o? Yorùbá ronú o. Yorùbá ronú o. Ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú. Kọ́rọ̀ wa má bàa dàtẹ̀yìn rọ́gbọ́n akétí ajá. Aké ajá létí tán o. Ìgbà yẹn ló lọ fọ̀bẹ pamọ́. Yorùbá ronú o. Ká sowọ́ papọ̀ ká lè rọ́wọ́ mú.
Tó ojúmọ́ ire tún mọ́ mi láàárọ̀ ìlú dúpẹ́ ò fọlọ́run ọba mi, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Mo nàpá àpàṣẹ gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé o. Mo dúpẹ́ o, ìbọn Ọlọ́run ọba, ọba adáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó dá mi sílẹ̀ Yorùbá láàrin àwọn ọlọ́gbọ́n èèyàn. Ọmọ mi, ojú tó lé mọ̀ máa wò ń bọ̀ yìí, ojú tó lé.
Ó bàbá mi.
Èmi aláǹbá kákìlọ̀ ń bá kíní ìdájí kùtùkùtù wáyé.
Bàbá mi, ẹ̀yin lẹ pé òun bá rú mi lójú kí n ná fẹ̀rẹ̀ ó dọ̀dọ̀ yín bàbá mi, torí náà mọ̀ pé àkìbọ́ lọ́kùnrin lórí tẹ̀ pírí báyìí gbogbo bàbá mi. Bàbá mi, bò ní sí dáadáa lẹ jí?
Àdúpẹ́ o, àdúpẹ́. Kí ló wá bá wá o?
Bàbá mi, ọ̀rọ̀ ìlú yìí náà mọ̀ ní bàbá mi.
ìlú yìí.
A gbọ́ pé àwọn ọmọ kóòtù òjíire nílẹ̀ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu ní gbogbo wa fà kalẹ̀ láti dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tiwa hàn yín bàbá mi. Bàbá mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe lọ́dọ̀ tí náà sóun lẹ́yìn náà fọwọ́ sí láti lọ dupò ààrẹ bàbá mi?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ sọ yìí. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ó sì ti mọ tèmi bẹ́ẹ̀.
Kàrò bàbá.
Tó ojú tó lé, ó wá yẹ kí gbogbo ọmọ Yorùbá jàǹfààní ọ̀rọ̀ yìí. Tó ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ní o, olóyè Lájí Abbas Ògùnrìngùnrìn dáná ìtàn síjù dáná ìtàn sígbó. Èmi àmọ́ wípé ìtàn já àfìtàsó. Ojú tó lé, ìtàn ṣe kí ni?
Ìtàn wojú lọ.
Yorùbá Ronú ni a pè é, ẹ̀rí gbà lórí WhatsApp mi pẹ̀lú ògo Ọlọ́run. Mo ti ẹ̀ gbàgbé nígbà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo tá à ń sòdodo fáwọn èèyàn. Àwọn ìbẹ́yìn kan ẹ kóra yín jọ ńgbà náà tẹ́lẹ̀ ẹ ti mọ̀ mí rẹ̀ ń sọ mi, mi rò pé ẹ ti wà ní ara ṣẹ́ wọn nu. Ẹ ń lérí ńgbà náà tẹ́ ń pè mí mi lẹ́ẹ̀ máa dẹ́rù bà èmi, ìbọn Ọlọ́run tí ò ṣe é tọ́. Èmi ọmọ òru sọmọdìgbàgbọ́ lọ́wọ́ ojú ẹnìkan máa dẹ́rù ogun bá ọmọ Ìbàdàn. Ẹ̀ ń tanra yín. Gbé sókè jàre.
Bàbá mi.
Ojú tó lè jáàmù láti gbọ́ Odùduwà.
Bàbá mi, láyé Odùduwà bó ló ti rí gan-an?
Ojú tó lé.
Ó bàbá mi.
Ọ̀rọ̀ ńlá lọ fẹ́ ká sọ yìí o. Yorùbá lọ́gbà pa yóò gún mọ́, ayé bá di rúdurùdu, èdè wọn bá ránṣẹ́ pé Odùduwà. Àlọ́ ni p'Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀. Àlọ́ ni p'Odùduwà ó wá láti ilẹ̀ Mẹ́kà, ọmọ Ilé Ifẹ̀ ni. Ọbàtálá ni wọ́n ní kò mọ̀ ọ́n ṣe. Wọ́n fi ọ̀tẹ̀ òun àbùsí wọ́n fi lé lọ sí òde Ìrànjẹ́. Wọ́n pe Odùduwà wá kó wá gbàkóso. Ojú tó lé.
Ó bàbá mi.
Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Odùduwà ṣe lóòótọ́ o. Ìdí nù tí gbogbo wa ọmọ aládé tá a fi dọmọ Odùduwà, gbogbo ọmọ òtù tá a fi dọmọ Odùduwà. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Kí ni Yorùbá fi sẹ́ fún Odùduwà? Àbùsí náà ni. Ìlọ́ba di Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀, ó ti tẹ̀wọ̀n rọ̀ padà. Àbùsí ni mo fẹ́ fi fojú orí Odùduwà hàn. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ibi Yorùbá fi sẹ́ Odùduwà gbìyànjú, ibi la fi sẹ́ fún un.
Ẹ jẹ́ ká ronú wa, ẹ jẹ́ á ronú wa. Ohun tó pa ẹkùn lọ́dún tó lọ, Ògún kọ́ lè yọ pẹkùn lọ́dún yìí. Ní tó sì pa ẹkùn ní ọdún yìí kò lè pa ẹkùn ní àmọ́dún. Ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ má jẹ́ á gba ìtàn. Ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation, ẹ jẹ́ á gbẹ̀yìn tì. Ọ̀rọ̀ òbò ló kàn wá báyìí. Ní tó kan gbogbo ọmọ Yorùbá nù, bílẹ̀ Yorùbá ó sì bọ́ sí òkè, àwọn bàbá wa mọ bí wọ́n ó sì pera wọn. Kò sí nǹkan míì táwa tẹ́mi ẹ̀rẹ̀ láti ilẹ̀ lèmi ti ń sọ ìpele mẹ́ta ìní. Àkọ́kọ́ ni pé kọ́mọ owó di ààrẹ, ẹ̀ẹ̀kejì ní regional system, ẹ̀ẹ̀kẹta ní Yorùbá Nation. Ìkan la sì ti ń tẹ̀sẹ̀ bọ̀ yìí, kọ́lọ̀ ń jẹ́ ó dé ká débẹ̀ kọjá mọ́ wa lọ́wọ́, kọ́ mọ́ sì dàbí ìtọ́jọ́ sí. Ẹlẹ́ẹ̀kejì tí ó wàá tẹ̀lé òun náà ni ká béèrè fún regional system. Mo tún sọ nínú Yorùbá Ronú yìí, mo tún sọ ń bẹ̀, mo tún sọ ń bẹ̀, torí ẹni tí ò fúnni ní nǹkan kò lè béèrè nǹkan lọ́wọ́ ẹni. Gbogbo àwọn tàbá yìí ti jáde níṣẹ́ tí wọ́n ti ń ṣàtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu, ó gbowó fún ni. Bí Bọ́lá Ahmed Tinubu bá fún mi ń gbà, òpìtàn ni mí, iṣẹ́ ìwádìí mò ń ṣe. Kódà jẹ́ ń sọ fún ọ ní 2021, nígbà tí Bọ́lá Ahmed lọ fún treatment ní London, ẹ̀ẹ̀mẹ́ta ni bàbá ní wọ́n ó pè mí tí wọ́n fi ètò mi hàn wọ́n pé ah, ẹ lọ́mọ kan o tó ń ṣiṣẹ́ gan lórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ kádà pé ká lè sọ̀rọ̀, ẹni tó ń pè mí ń ra káàdì ló kálá ẹ̀ ló fi ń gbé wá ìgbàǹdẹ̀ ní ọjà sùkúl táwọn èèyàn ń dààmú mi gan pẹ̀lú mi ọkàn ẹni ìtọ́lọ́hún fi kádàrá rẹ̀ nù. Ṣùgbọ́n bá a lè mọ̀ á pé wọ́n ti pè wọ́n apá àtijọ́ sọ̀rọ̀ ńgbà náà ni àá ti gba ẹ̀ tẹ̀tì kódà èyí tó wá èyí tó pìrìsẹ́ǹtì ẹ̀ pé Bọ́lá Ahmed Tinubu ló fún wa lọ́kọ̀, Bọ́lá Ahmed Tinubu ló fún wa nílẹ̀ tá a fẹ́ kọ́ ilé ẹ̀kọ́ ìtàn Yorùbá sí. Kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí wọn náà bá gbé wá á gbà á, tó bá ti jẹ́ pé lórí òtítọ́ àtòdodo ni. Torí péèjì mi, tó bá ní nǹkan tó dáa tó fẹ́ polówó ń bẹ̀, gbé wá, tèmi nìyẹn. Ṣùgbọ́n ẹ̀rí èmi fúnra mi, mo ní mi ìpolówó pásítọ̀, àáfàá àtoníṣègùn ìbílẹ̀ kankan mọ́. Nígbà mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn 19 ni wọ́n, 419 àgbà yahoo lọ̀pọ̀lọpọ̀ wọn. Oníṣègùn ìbílẹ̀ gidi ń bẹ o, pásítọ̀ gidi ń bẹ o, àáfàá gidi ń bẹ o. Pásítọ̀ kan bẹ tí mo máa ń fáwọn èèyàn ní nọ́mbà, èmi àti àfojúríra rí báyìí, àríra rí báyìí. Kò sì sí àwọn tí mo fún nọ́mbà rẹ̀ tí wọ́n sọ yí pé ah, ó ń jìbìtì ni. Iṣẹ́ tó sì ṣe ilé mi rí tí mo fi gba nọ́mbà rẹ̀ láti wáyé láwọn dáwọn nídìí nọ́mbà rẹ̀ ní fún a sì ríra rí báyìí, ó sì fò tọ́nu ṣe.
Àwọn èèyàn nu.
Bó ló tún ṣe rí, bàbá mi?
Ọ̀kàrẹ̀ láì ẹ̀ Yorùbá mọ̀ tún ni ní tá a ṣe f'Odùduwà kò mọ̀ tán lára wa o. Ìlà tó ṣe fọ́mọ ọmọ rẹ̀ Ọ̀rànmíyàn. Wọ́n rán Ọ̀rànmíyàn lọ gbóòtú. Èrò wọn ni pé yóò lọ, kò ní dé. Ọpẹ́lọpẹ́ ọkọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, ìyún Olówó Òdùrùkú, ní kí ò jẹ́ kí Ọ̀rànmíyàn kó lọ ṣègbé sínú igbó Lúbíà nígbà tí àwọn Lárúbáwá.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Tẹ́ bá fẹ́ gba fọ́nrán Yorùbá Ronú, ẹ kàn sí mi lórí WhatsApp mi lórí +2348023687432. Ìníkẹ́ ẹ ti kàn sí mi tẹ́ bá fẹ́ gba fọ́nrán Yorùbá Ronú ilé ẹ̀fìrí gbà. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni à ń fún àwọn èèyàn lórí WhatsApp. Bákan náà, tẹ́ bá fẹ́ ṣe sí CD tó pọ̀ dáadáa láti máa pín káàkiri fún àwọn èèyàn, ẹ ní àǹfààní àti ṣe bẹ́ẹ̀, ẹ láǹfààní àti ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ pín sí CD fáwọn èèyàn, ẹ láǹfààní àti ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin tẹ́ béèrè fún fídíò ẹ̀, ó máa tó jáde sí orí YouTube. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ ò, mo mọ̀ lóore. Mo dúpẹ́ gidi gan ni. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọ́ dàbí ọ̀rọ̀ ọjọ́ sí, ẹ má jẹ́ kọ́rọ̀ wọ́ dàbí ọ̀rọ̀ ọjọ́ sí. Sí gidi gan ni. Tó orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Lájí Abbas ní orúkọ mi. Òbùrìbùrì dáná ìtàn tíjù, dáná ìtàn sígbó, ìtàn já àfìtàsó. Títí ìgbà táwọn tó pàdé mi, a máa wí pé ejò kò ní rọrùn rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ lùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò.